Bọ̀ sórí ètò wa lónìí. Ṣayé fídíò tí mo fẹ́ fi hàn yín, mo fẹ́ kẹ́ jókòó, kẹ́ farabalẹ̀, kẹ́ bá wa wò ó níbi tí wọ́n ti tú pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí ńlá kan. Ẹ̀mí pé tá a bá rí àkíńsọ ìtọ́ bá dẹ̀ sọ́dà mi àti ṣèwádìí fínífíní kó tó dípa mọ́ wá sí orí ètò. Ẹ jẹ́ ká pàdé lórí comment section, kájọ jíròrò bóyá nǹkan ọ̀wà ńlá ni wọ́n sọ. Ẹ má gbàgbé kẹ́ bá wa like, kẹ́ share, kẹ́ subscribe láti bàlẹ̀ jẹ́ ìgbádùn ètò wa lọ. Ó yá, ẹ jẹ́ ká jọ kó bí awẹ́kọ̀ọ́.
Can you please comment and let me know you're online, please? Can you please comment if you are watching me and let me know people are online, because I can't see any comments. I can see people are online, but I can't see any comments. Ẹ jọ̀ọ́, ṣé lè bá mi comment ẹ̀yin tẹ́ wà online. Àbí mo tún don't mo ní kẹ́ love and like comments is a simple English. Comment so that I know you're online. I can't see comments. A comment. Okay. Call me last born. Hello. Yeah, mo ti rí comment nsìn. Thank you. Wọ́n ní kọ́ comment on love and like. Hello everyone. Kó bá yẹ para yín ni màá ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí o. Káàbà dẹ̀ wá sí wọn máa wá wá kiri. Àti wà ní kọ́ comment wọ́n ń ṣe kínní. Ẹ má jẹ́ ń kọ́ra mọ́ yín o. Hello everyone. Welcome on board. Ẹ kú àtijọ́, ṣe dáadáa ni. Ẹ kú àtijọ́, ṣe dáadáa ni. Ṣàlàfíà lẹ́wà, gbogbo lè ń kọ́ o. As you are tuning in, please kindly share, invite, and like. You love my hair, don't worry. I will tell you about everything I'm putting on. Trust me. Trust me. I will tell you about everything I'm putting on. Welcome on board, beautiful people, my lovely people, my Insta fam, my Facebook family, TikTok family. You don't refresh tire. I know, yeah. I'm sorry. Ẹ má bínú sí mi. Let everybody form a straight line. Hi, beautiful people. Ó dàbí mo tún sí, mo feel pé mo ti ń tóbi o. Oh, notice mo yọ̀. Oh, ojú mi ò slim bíi ti tẹ́lẹ̀ mọ́. Good to see you all. Inú mi dùn láti rí gbogbo yín. As you are tuning in, please share the video. Invite people to join, please. Nǹkan tẹ́ lè fi wú mi lórí nìyẹn o. Ẹ má bínú.
Hi, beautiful people. I'm perfect. The funny thing is that I'm still on my weight journey. I'm still on size 12, 10. But mo kàn rí pé dàbójú mi sanra sí ni. I will tell you something about Mounjaro. I didn't, mo lọ sórí YouTube. I'm here to get my new phone. If you want me to go on YouTube, you can provide me with a phone. Mi gbowó lórí social media. So I cannot be stressing myself láti máa, àwọn tó ń gbowó ló máa ra phone, ló máa ra gbogbo ẹ̀. And I have a job. This is not my main job. So I won't be going out of my way to satisfy the public. I will just do what I can do. Okay? So my fourth phone mi ò dá. So nǹkan tẹ́ ṣe rí mi lórí YouTube nìyẹn. So ìjọ tí bá ti ní fourth phone fún ara mi. If you feel you want me to come on YouTube, you can get me a fourth phone. The fact pàwa náà múnú yín dùn, ẹ̀yin náà gbọ́dọ̀ múnú wa dùn. So ìwọ tó bá ti lè bí mi pé ṣé mo ò ní kí n lọ sórí YouTube, fún mi fourth phone. So are we ready for today? Hello, beautiful people. I want to welcome everyone on board. Sorry, I've not come online for the past, I think, for the past 3 weeks now, if I'm not mistaken. Yeah? Are we on the same page? Can you say hi? Hi? Mo ti wá sórí line láti bí 3 weeks, àbí? I miss you all as well. I'm sorry. Mo ti sọ fún yín. I don't feed on social media. I'm not a content creator. We just create awareness for people. For one month, chai, I'm so sorry. Ó máa ń wù mí. Gbogbo last week ń sìn. Mo ò ṣiṣẹ́, mo wà nílé gbogbo weekend last week. But tí n bá ti sọ pé mo fẹ́ ṣe show yẹn, ara yẹn á tún, so I'm like, let me just relax. At least ṣe pé àwọn tó ń gbowó lórí ẹ̀ ló jẹ́ pé ojoojúmọ́ wọ́n máa fẹ́ máa ṣe show. So please bear with me. Kò dẹ̀ ń ṣe ti gbéraga, kò ń ṣe tàfojúdi. Bẹ́yìn náà ṣe miss mi, lèmi náà ṣe miss yín. So I'm sorry about that. So before we start, I want you to see what I'm putting on this afternoon. So this is a boo-boo. I have different tailors. So this is a boo-boo. But the funny thing about it is, it is not an ordinary boo-boo. Yeah? The fabric is from Sister Kemi Gbangbalasa. Sister Kemi Gbangbalasa. She sells beautiful baby lace. If you want baby lace, contact Sister Kemi Gbangbalasa. This is a beautiful baby lace and it is so affordable. This is a baby lace. Kò ń ṣe lace tó wọ́n rárá. Kò dẹ̀ ń ṣe lace tẹ́ máa fi break bank. So this is a very beautiful baby lace. If you want one of these, contact Sister Kemi Gbangbalasa. You know, La Kenzie fabric. La Kenzie fabric. And she doesn't, kò kàn ṣe fabric nìkan ló máa ń tà. Ó máa ń, tẹ́ bá fẹ́ ṣe party, she will take the stress off you. Ó máa bá yín package aṣọ party yẹn, package bag yẹn. Ó máa bá yín deliver sí gbogbo ibi tẹ́ fẹ́ deliver sí, home and abroad. So please do not hesitate to check her out. And I can assure you, you won't regret it. If you see any cord, any baby lace on me, she sells it. Sorry, she gives it to me. Èmi máa ń fẹ́ rà, but ó máa ń fún mi. Auntie Kemi, she has been a wonderful sister for years. So she gave me this. Tí n bá ti pè wọ́n sis, because èmi, ẹni tó bá mọ̀ mí, mo kí n like máa gbé owó lé lọ síta. Having said that, àwọn tí mo mọ̀ ni mo máa ń bá, ni mo máa ń patronize, yeah? So tí n bá ti pè wọ́n pé Sister Kemi, mo fẹ́ dry lace, she will send me everything and she will say, Sister Bukky, kí ni address tailor tẹ́ fẹ́ gbé lọ fún? I will give it to her. Wọ́n á dẹ̀ deliver. Auntie Kemi, can I have your account number? She will say, no, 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 don't worry. I appreciate things a lot. So if you want this, for you to show pé I appreciate wọn, ẹ bá mi patronize Sister Kemi. You know, Oh, you need the juicer. Did you all see the juicer I posted this morning? I'm going to tell you about it. And it is very, very cheap. Don't worry. Ẹ mọ̀ pé máa ń fún yín ní update, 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 update. So, kí ni mò ń sọ lọ? For beautiful fabrics, beautiful lace, dry lace, contact Sister Kemi Gbangbalasa. And I can assure you, you will not regret contacting her. Are we on the same page? Her address, she's on Allen Avenue in Ikeja. Ẹ jẹ́ kí n sáré wò, Sister Kemi, ẹ jẹ́ kí n sáré pè wọ́n. I will put her number, all the details of nǹkan tí n bá wọ̀ lénìí. Mo máa gbé sórí platform mi. So you can take it from there. But ẹ jẹ́ kí n sáré pè wọ́n. Wọ́n á fún wa l'address fún ara wọn. Ọlọ́run jẹ́ kan gbé. Àwọn ni mò ń pè yẹn. Wọ́n máa fún wa l'address fún ara wọn. So, tá bá ti ṣe tàǹtí Kẹ́mi tán, màá wá fún yín, màá sọ. Àǹtí Kẹ́mi, mo ń ṣe live video lọ́wọ́. Lace tẹ, yellow lace tẹ fún mi yẹn ni mo wọ̀. Tẹ bá rí style tí mo fi gbẹ́. Anyway, that is not the bone of contention. Bone of contention ni pé àwọn tó ń wò mí, ẹ bá wa sọ bí tí address yín wà fún wa àti phone. Ẹ má sọ phone number torí TikTok kọ́ máa mú page wa, ẹ kàn sọ address yín fún wọn.
Address, ẹ ṣé, Sister Bukky, God bless you. Ẹ gbogbo èèyàn, ẹ kú, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàárọ̀. Yeah, address wa wà ní number 23 Ọ̀pẹ́bí Road, Ọ̀pẹ́bí Ìkẹjà, beside Chrisland High School, opposite Chrisland High School níkẹjà ní ṣọ́ọ̀pù wa wà. Ó easy gan láti mọ̀, number 23 Ọ̀pẹ́bí Road, beside opposite Chrisland High School.
Àǹtí Kẹ́mi, ẹ bá mi fún wọn ní page yín, orúkọ àwọn pages yín.
Okay, a wà lórí Instagram as Lakenzi Fabrics. A wà lórí TikTok as Lakenzi Fabrics. A wà lórí Facebook as Lakenzi Fabrics. So gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn bẹ̀rẹ̀ ti lè rí wa.
Ẹ ṣàlàyé aṣọ party yín bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, mo ti sọ̀rọ̀ aṣọ party náà.
A máa ń ṣaṣọ ẹbí, ẹni tó bá fẹ́ ṣe party, stress free ni afáṣọ ẹbí package tá a máa ṣe. A lè bá yín customize, a lè bá yín after tẹ bá order lọ́dọ̀ wa, a lè bá yín distribute ẹ̀ fún gbogbo guest yín with no extra charges. A máa bá yín ṣe gbogbo ẹ̀ and package very well sínú bag fún yín. Presentation wa is top notch and hold àwọn customer in very very high kìíní. Àwọn tó wọ́n jẹ́ mẹ́rẹ̀ followers Sister Bukky, wọ́n wà tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́.
Àwọn kan tiẹ̀ tí ń confirm pé she's my customer, àwọn kan tí ń confirm.
Tòótọ́ ni, a máa ń báyàn ṣaṣọ ẹbí dáadáa. Aṣọ ẹbí gan ni major iṣẹ́ wa ní Lakenzi Fabrics. Aṣọ ẹbí ni major iṣẹ́ wa, so ẹ ní problem rárá, and it's very very affordable. Gbogbo budget la máa ń work pẹ̀lú pátápátá. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé, Àǹtí Kẹ́mi, God bless you. Ẹ ṣé máa ẹ lọ tẹ bá rí style tí mo fi lace mi rán, it's so beautiful. Thank you, ma. Yes ma, ẹ ṣé ma.
A ṣì ní náà lóríṣiríṣi colour.
Wọ́n sì ní lóríṣiríṣi colour. Then royal blue tẹ fún mi yẹn, royal blue tẹ fún mi yẹn, royal blue tẹ fún mi yẹn náà, tẹ bá rí style tí mo fi rán, beautiful.
Ẹ ṣé, ẹ ṣé, thank you so much.
Ẹ ṣé ma. Yes ma, God bless you, ma. Yeah.
Ẹ ṣé.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? So that is Lakenzi, 23 Opebi Road, Ikeja ló wà. And don't think because her shop is in Ikeja, she's going to be expensive. No, she's very affordable. She's very affordable. You don't need to break the bank to look so beautiful. I'm always telling you. I'll always give you that update. Ṣé ti gbọ́? Then, ẹ jẹ́ ká kúrò lórí fabric nsìn. So, style tí mo rán yìí, ẹ wò dáadáa. Zoom am well well, film am well well. Ẹ wò dáadáa bẹ́ẹ̀ ṣe wà yìí. Ṣé ń gbọ́ mi? Ẹ ní sùúrù, mo máa gbé yín débẹ̀. So, can you see the ambience? Can you see the ambience of the style? Ṣé ti rí? Ó slant ń bí. Mo ní kó má fi yellow yẹn, kó má fi ṣe ọrùn. So, ọ̀tọ̀ lọ́rùn. Ibi tí beauty yẹn wà wá ní ẹ̀yìn búbù. Búbù ni mo wọ̀ to start with. Búbù ni mo wọ̀.
But the back side is where the beauty beauty is. Wọ́n snatch búbù yẹn ni. Òun lẹ ṣe rí pé gbogbo okùn mi bíbáyìí ó wà fitted. Yeah? Ó wà fitted. Jẹ́ kí n shift fún ẹ̀yin kìíní. So ẹ jẹ́ kí n turn around. Ẹ jẹ́ kí n ṣe 360 fún yín kẹ́ lè rí mi dáadáa. So this is a búbù. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣọdún ní next week, ẹ lè copy style. Mo kú mọ̀ pé gbogbo fọ́tò mi ló wà lórí fóònù gbogbo yín. Wọn ò dẹ̀ kí ń wo Bukky o. Bukky Jesse dàbí blue film ni. Kò sẹ́ni tó máa sọ pé òun ń wò, ṣùgbọ́n gbogbo wọn ló ń yọ mi wò. So ẹ wò dáadáa. So this is a búbù, but a kì í fẹ́ jẹ́ kí búbù wà boring mọ́. So ìtorí ẹ̀ la ṣe tún fi ta tún ṣe ń ṣe ta tún ṣe ń ṣe snatch, ta tún ṣe ń ṣe snatch, ṣẹ gbọ́? So búbù yẹn ní sìn, ṣẹ mọ̀, kó lè wà fitted, wọ́n wá snatch ẹ̀. Ó yẹ wò, ẹ jẹ́ kí n tàn fún yín. Ṣẹ ti rí? Ṣẹ ti rí? Ṣẹ ti rí bẹ́ẹ̀ yẹn ṣe rí? So okùn méjì ló bá wá. Mo ní okùn yellow àti okùn black, but because the ọrùn ẹ̀yẹn is black ni mo ṣe lókùn black. So ṣe ti rí? Òótọ́ ni ẹ̀ ń rẹ́rìn. Bukky Jesse dàbí blue film ni. Kò sẹ́ni tó máa confirm pé òun wò, ṣùgbọ́n gbogbo wọn ló ń jí mi wò. Bukky Jesse dàbí blue film ni. Kò sẹ́ni tó máa ní òun wò Bukky Jesse, ṣùgbọ́n gbogbo wọn ló ń jí mi wò. Ṣé gbogbo yín ti rí? Fíìmù wẹ́wẹ́. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣọdún, don't put on a boring boring búbù níjọ́ ọdún. Don't put on a boring búbù níjọ́ ọdún. Now, ọ̀tọ̀ tún lẹ́ni tó rán ilé fún mi o. Ọ̀tọ̀ lẹ́ni tó rán fún mi. Kò ń ṣàwọn télọ̀ mi tó máa ń rán. Ṣé ń gbọ́ mi? Kíní ló rán ilé? Kí lorúkọ wọn náà? And I'm going to tag all of them. Ẹ má worry. I'm going to tag their numbers and everything. Ṣé ti rí? Àwọn ọlọ́dún yẹra wo èèpo bẹ́ẹ̀lẹ̀ wùwẹ́ ọmọ ọlọ́dún. Ṣé ti rí? Wọ́n ti copy. I'm going to steal this time. Ẹ jẹ́ n rí lọ́rùn yín. Kẹ má tag mi. Don't steal. I will give you my tailor's number. Gbogbo ẹ̀yin Muslim, ẹ bá mi tag wọn. Kọ́ máa wọ búbù tó boring fún wa ní ọjọ́ ọdún iléyá. Ṣé ti rí? It doesn't have to be snatchy snatchy pé ká máa wọṣọ bíi Gen Z. Ṣé ti rí? You can still put on a boo-boo and don't make it boring. Ṣé ti rí? Female well well. Ṣé ti rí? And if you want to get this fabric, lọ rà lọ́dọ̀ Lakenzi. Ṣé ti rí? This is it. Beautiful. Ṣé ti rí? Tún fi wọ̀nyí tẹ̀ ṣẹ̀ṣẹ̀ join wa. So kò ń ṣe dress, kò ń ṣe dress nìkan ló ń snatch. You can snatch your boo-boo, you can snatch your kaftan. 360 again. Okay. Bó tẹ̀ yẹ pé mo nídìí. Ṣé ti rí? Fíìmà wẹ́wẹ́. Fíìmà wẹ́wẹ́. Ṣé ti rí? So, kí lẹ tún fẹ́? Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ kí n so bead mi nìyí. This is my bead. Mo ti fún yín nọ́mbà yẹn tó ṣe bead yẹn rí. Òun náà ló ṣe bead eléyìí. As a matter of fact, chain ni, she got a chain. Ṣé ń gbọ́ mi? Ó wá ra bead, ó wá gbé sórí chain yẹn. Ṣé ti rí? Ó dẹ̀ jẹ́ set. Mo wọ earring ẹ̀ náà, ṣé ti rí? It is a set. Ṣé tí mo ti sọ fún yín, page tèmi kò ń ṣe page tí mo ti ní expose, tí mo ti ní sọ àwọn nǹkan fún yín, because kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ ni. Mo ń bọ̀. I want to block somebody. Mo ń bọ̀. Ẹ ṣáà ní sùúrù. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? So bead yẹn, it is a bead. Mo ń bọ̀. Ẹ má bínú. Ṣé ń gbọ́ mi? Ẹ̀hẹ́n. So bead yẹn, bead ni, ṣé ń gbọ́ mi? But sorry, chain ni. So wọ́n wá mú bead, wọ́n gbé sórí chain yẹn, ṣé ti rí? And it comes in a set. Ṣé ti rí? Ó wá pẹ̀lú ọwọ́, ó dẹ̀ wá pẹ̀lú earring. Ṣé ti rí? So kí lẹ tún fẹ́ mọ̀? Ẹ̀hẹ́n. And my beautiful wig. If you want this wig, Maya ló ta wig yìí. It is kinky. Ẹ ti mọ̀, mo rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Don't worry, anything you want, I'm going to put everything on this video. Ṣé ń gbọ́ mi? Anything tẹ́ bá fẹ́, Mo máa fi sórí fídíò. Ṣé nǹkan tí mo sọ yé yín? Anything tẹ́ bá fẹ́, gbogbo numbers nǹkan tí mo sọ fún yín, mo máa fi sórí fídíò. Ṣé nǹkan tí mo sọ yé yín? Yeah. So this wig is beautiful. If you want one of these, contact Maya. Maya ló ta wig eléyìí fún mi. The wig is so beautiful. Ṣé ti rí? Ó tún fún mi ní baby curls. Kí ni tí kíní yìí ń ṣe báyìí? Mo ń bọ̀. Àwọn TikTok mi ò bọ́. Mo ń bọ̀ TikTok. Ṣé ń rí mi báyìí, TikTok? Ẹ ló mo ti pè yín, ìbò lẹ́wà. Ẹ lọ bá mi máa yọ àwọn tó ń spam page mi yẹn. Ẹ bá mi lọ block wọn, mo ń ṣe show. Yeah, okay.
Okay, all right.
Yeah. TikTok, ṣé ń rí mi sìn? Yeah. So ṣé gbogbo yín ń gbọ́ mi? So tẹ́ bá fẹ́ wig yìí, it is a wig, ẹ wò ó tún ní baby curls. Ó yàtọ̀ sáwọn tó ń tà gbàǹgbàǹjo níta yẹn. If you want this, it comes in two colors. Ó wá ní black, ó dẹ̀ wá ní mímọ́ orúkọ tó ń pe colour yẹn. Ṣó ti yé yín? So máa fi contact gbogbo àwọn nǹkan tí mo sọ yìí, mo máa fi síbẹ̀. Then ojoojúmọ́ ni máa ń sọ̀rọ̀ nípa goat meat. She's my darling sister. Ẹ jọ̀ọ́, bá mi patronize her. Let me see if she's gonna pick the call so that she can as well advertise herself. Let's see. Ọlọ́mọ yẹn kéèyàn kú, kéèyàn kọ́lọ́ má jẹ́ kéèyàn jẹ́ kéèyàn wà nílé ìjọ tó bá ń pín oore. Hello sis. Hello, ṣé ń gbọ́ mi?
Hello.
Hello, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́, ẹ káàsán ma.
Ẹ pẹ̀lẹ́. Mo wà lórí live video sí, ó yá, ẹ polówó ara yín náà, mo ti polówó yín, ó yá.
Gbogbo ilé o, ṣàlàáfíà ni. Èmi ní Débọ̀ Eating Clean tá à ń ta ògúfe tó fresh láti Nàìjà, ògúfe aláwọ̀. A ní turkey wings láti Nàìjà, a ní chicken, a ní iṣan ẹran, a ní beef ẹran gidi, a ní ṣáàkì, a ní abọ́ọ̀dì, a ní boneless cow feet. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ pátá la ní. And tẹ́ bá jẹ́ order, next day delivery ní United Kingdom, anywhere tẹ́ bá wà la máa deliver sí. Doorstep yín la máa gbé sí. Ẹ̀wà olóyin tó ní kòkòrò, tó jẹ́ lókúta, epo gidi tó jẹ́ pé kò ráyàn lẹ́nu, òun là ń tà. Gàrí Ìjẹ̀bú, èlùbọ́, gbogbo ẹ̀ pátápátá la ní. And we are tested and trusted.
So àwọn tó fẹ́ ṣọdún, ṣe lè bá wọn gbógun fi wá láti Nàìjíríà?
Bẹ́ẹ̀ni, àwọn tó bá fẹ́ ṣọdún iléyá, àti ń gba order ọdún iléyá, and so weekend yìí ni kẹ́ bẹ̀rẹ̀ sí send ẹ má dúró de lastminute.com o. Weekend yìí kẹ́ ti bẹ̀rẹ̀ sí send the order yín o, because it is first come, first serve, and ẹ fẹ́ disappoint anybody. So ẹ tètè send in your order kẹ́ lè tètè gba ọjà yín, because kó tó di gba ọdún, ó máa di rushing, and ẹ fẹ́ disappoint bí ṣe sọ. Next day delivery jẹ́ ní anywhere ní United Kingdom.
Okay.
Yes, ma'am.
Okay, ẹ máa pè yín later. Kẹ́ take care. Yeah, bye.
Ó dà pé mà.
So please patronize gbogbo àwọn tí mo ti polówó. Then irú tí aṣọ yẹn, sorry, ẹni tó ránṣọ yẹn, mo ti gbàgbé orúkọ wọn, but kò ń ṣe àwọn two tailors mi. Ṣó ti yé yín? She's a new one, she's a new one. Ẹni tó ránṣọ yìí, she's a new person. She's not, kò ń ṣe àwọn méjì tó máa ń ránṣọ fún mi yẹn, but she's good as well. Don't worry, whatever I've told you this afternoon, I'm going to put every number, number fabric, number tailor, number wig mi, gbogbo ẹ̀ ní máa bá yín fi sí. Ṣé nǹkan tí mo sọ yé yín? Number wig mi, gbogbo ẹ̀ ní máa bá yín fi sí orí platform. Ṣó ti yé yín? Tí bá, unfortunately, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, fídíò yẹn máa lọ, so mi ìmọ̀ bẹ́ ṣe máa rí, but if you want anything that you can't see the number, ẹ wá sórí Facebook àbí Instagram, or kẹ́ send mi ní message nínú Instagram. Ṣé ti gbọ́? So I want to welcome everyone once again. The bead number, ẹni tó ṣe bead, òun náà ló máa ń ṣe bead fún mi. Màá fún yín ní nọ́mbà ẹ̀ náà. As a matter of fact, chain ló lò, ó kàn lẹ bead yẹn sórí ẹ̀ ní. Ṣé ti rí? It's really nice, it's really nice. Ó dẹ̀ wá pẹ̀lú set, and this is the earring. Ṣé ti rí? This is the earring. Ṣé ti rí? And everything is so affordable. Ẹ má jẹ́ kó máa fi ẹ̀gúsí kó yín lómi ọbẹ̀ jẹ lórí Instagram, tó máa lọ gbé nǹkan kan ọwọ́ àwọn tó ti ń ṣe náà ni. But when they bring it on Instagram, They will be telling you half a million, 200,000. Irú aṣọ tí mo wọ̀ ń sìn, tẹ́ bá máa rí lọ́wọ́ àwọn ready to wear lórí Instagram, wọ́n lè máa pè ní 500,000, 250,000. Asao now, Àǹtí Kẹ́mi ti kọ́ síbẹ̀ yẹn, wọ́n ń ta baby lace ní 65,000. So ẹ sọ fún mi, tailor mi tó dẹ̀ ránṣọ fún mi, less than 50,000 ló ránṣọ yìí. Okay, ó ra eléyìí náà, I think it's about 50,000 ló ránṣọ yìí. So gbogbo aṣọ tá à ń sọ yìí sí is about hundred and something thousand. Ṣùgbọ́n tẹ́ bá máa rí àwọn tailor lọ́rọ́ọ̀nù lórí Instagram, ẹ máa gbọ́ 250,000, ẹ máa gbọ́ 500,000. Tó báyìí mo ṣe máa ń sọ fún yín. Fine, àwọn ready to wear kan wà, kò ṣe gbogbo èèyàn ló lè rán, but àwọn tẹ́ bá mọ̀ pé àwọn tailor lè rán, ẹ gbé fún tailor. Don't let anybody rip you off. Owó tó yẹ kẹ́ fi raṣọ mẹ́ta, ẹ máa máa fi raṣọ ẹyọ kan. Well, it is what it is. I want to welcome everyone this afternoon. Ṣé mo ti answer question yín? I'm really feeling this my wig. It's so beautiful. Ó fún mi ní one unique look. Then I can see that pé ojú mi kò dàbí, it is not so. Ìgbà tí 3-4 weeks ago, ṣó ti yé yín, ojú mi dry gan because mo ti wà ní the highest highest stage of Mounjaro, which is 15 15 yẹn dẹ̀ mo wà látijọ́. But the funny thing about Mounjaro ni pé tó bá ti kù bí èdè, ìyàwó mi, Nurse Muyiwa, Sister Adébọ́lá, ọ̀dà bí nǹkan ṣe ń gbọ́ mi, tó bá ti kù bí 2 days kí Mounjaro yẹn, kẹ́ gba another one, oúnjẹ ẹ máa máa jẹun. So I think that is what is happening. Then me put on, oh, it's still my weight, it's still my size. I'm size 12 now, which mo try láti 20 UK, mo bọ́ sí size 12. Ẹ bá wa gbọ́ lọ́n tóbi, alhamdulillah. So I'm just feeling myself, and this wig now, ó máa jẹ́ kẹ́ ní this massive look. So ẹ má fi pé mo ti tóbi o, bí ṣe yìí rí mo ṣe rí. So that is that. It is what it is. Yeah, I want to welcome everyone. Good afternoon. And I'm so sorry you've not seen my green light for the past one month. It's not intentional. It's just I've been busy. And as I've always told you all, I don't feed on Facebook. I don't, sorry, I don't feed on social media. I don't make money on social media. So I come on social media when at my own convenience. I won't say because I want to come and make people laugh, I want to come and talk and have fun, then I should displease myself. So please kindly bear with me. God bless you all. Without much ado, without a long thing, I want to welcome everyone this afternoon. We have a lot to talk about. But before I start talking about anything, ẹ bá mi tag gbogbo àwọn obìnrin tẹ́ bá mọ̀, ẹ bá mi tag wọn, please. I want you all to please tag every woman you know in this life, because ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́nìí, ìṣítí ni fún àwa obìnrin. Now, let me go straight to my point because mo fẹ́ waste time yín lọ́sàn-án. Number one, gbogbo yín lẹ rí, normally ẹni tó bá mọ̀ mí, mo kì í post èèyàn tó bá kú. Ẹni tó bá mọ̀ mí, I don't, especially ẹni tí mo bá celebrate. Even if I celebrate you, mi kì í, when you know me so well, gbogbo ẹ̀yin tẹ́ máa ń wò mí, mi kì í post èèyàn tó bá kú. I am not very fast láti post pé èèyàn kan kú. If you know that, say I, say I. Haven't said that, contact Sister Kemi Gbangbalasha. Ṣé ti gbọ́? You love my jewelry. I will put everything on my chat. Ẹ má distract me, please. Àbí kí n kàn máa wá kí n má máa polówó ọjà fún yín ni, ká má máa ṣe show mọ́? Ó dàbí polówó yẹn, ẹ̀ enjoy ẹ̀. People are asking for my cream. My cream is from Mama Tega. Mama Tega ló ta cream fún mi. Mama Tega ló ń fún mi ní cream. Mo ti sọ ọ̀rọ̀ cream fún yín every time. Mo dẹ̀ máa ń sọ kíní kan, mo máa ń là. Cream tí mò ń lò, ó lè má bá ẹ lára mu. But tó bá try ẹ̀, tó bá ẹ lára mu, alhamdulillah. Ṣé nǹkan tí mo sọ yìí? But cream tí mò ń lò, you don't have to break the bank. Mo mix cream, mo lo organic cream tó ń gbé sórí counter ni. Mama Tega ló ń fún mi ní cream tí mo ń lò. Mo ti sọ fún yín times without number. Mo ní burnt knuckles. Can you see? Everything is clean. Yeah. So bá ṣe ń sọ lọ, mo ti sọ fún gbogbo yín People are asking for the price. Ẹ pè Sister Kemi. I'm going to put her number. Please don't distract me. Ẹ jọ̀ọ́, Aunty Kemi, wọ́n sọ pé lóní lace. Aunty Kemi, wọ́n ní lóní lace, ẹ bá mi kọ́ kí n dárúkọ ẹ̀ fún ọmọ. Wọ́n distract me. Ṣé ká polówó ọjà ká máa lọ ni? Ó yá, ṣé ká máa lọ? Ṣé ká máa lọ àbí ká dúró? Ìgara chicken mi ṣe wá pọ̀ báyìí. Not esteem lotion, ST lotion. Don't worry. Ojú ṣe ń kán gbogbo yín báyìí. I will put a number on this chat tí n bá ti ṣe tán. Stop distracting me. Yeah, she says it's 65,000 for 5 yards. 65,000 for 5 yards. But kò ṣe lace nìkan ló ń tà. She sells a lot of beautiful things. Yeah? So ẹ jẹ́ ká máa lọ síbi tá à ń lọ. Yeah. Gbogbo yín mọ̀ pé mo kí ń like kí n máa post téèyàn bá kú. And I seriously have my reason. Ṣé ń gbọ́ mi? Because number one, ẹni tí mo kì í celebrate every time, báwo ló ṣe máa wá kú tó jẹ́ pé mo máa gbé? But having said that, ẹni tí mo gbé ní 2 days ago pó kú yẹn, màá sọ story kékeré fún yín lọ́sàn-án. That woman, I don't know her. When I met her, she sent me an inbox. Kọ́lọ́un bá wa fọ̀run kẹ́ wọn. And that was how we got talking. We talk. Wọ́n máa pè mí, wọ́n máa check on mi àtàwọn ọmọ. That is not the bone of contention. Now, ibo ni mò ń bá ọ̀rọ̀ lọ? Mo máa ń send prayer tí ta máa ń ṣe láràárọ̀ ní orí altar of fire. Mo máa ń send ẹ̀ sí wọn. She calls me many times. So we talk. But many people bẹ́ẹ̀ yẹn ti máa ń bá sọ̀rọ̀, but you will not see me putting them online ní pé èèyàn mi ni wọ́n. You will just feel pé bí Abuki ò mẹ́ni. I have a lot of people like that, but I don't put a lot of people online. Yeah? But that is not the bone of contention. Ẹ̀yin obìnrin, ẹ súnmọ́ mi lénìí. Gbogbo obìnrin tó wá ń wò mí lọ́sàn-án yìí, kó tó sọ pé o fẹ́ ṣe nǹkan méjì fún ọkùnrin àbí ọkọ tó ń fẹ́. Ṣé ń gbọ́ mi? Mo máa bẹ̀ gbogbo yín ni. Ẹ tọ́jú ara yín. Ẹ tọ́jú ara yín. Ṣe rí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, mi mọ̀ bí a gbogbo yín mọ̀ nípa bọ̀bọ̀ Frank Edoho yẹn, bọ̀bọ̀ tó máa ń ṣe Who Want to Be a Millionaire Nigeria. Ẹ sọ pé hi tẹ bá mọ̀. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ sáǹtì àti ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn kò rí lì sí yàtọ̀. Àǹtí yìí, kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ wọn, kò wọ́n ti kú, wọ́n ti fi kú ṣe àgbà wa, but at least mo mọ díẹ̀ nínú ọ̀rọ̀ àǹtí. Nǹkan tí mo ṣe fẹ́ wá ṣí ẹ̀yin èèyàn lójú ní ọ̀sán yìí nìyẹn. So please, ẹ bá mi fi ara balẹ̀. Ṣẹ́rẹ́ àǹtí ìjẹyàn kan tó jẹ́ pé àwọn tó fẹ́ gbélé ọkọ ni, àwọn tó fẹ́ gbélé ọkọ ni. Àǹtí tó kù yìí, àwọn tó fẹ́ gbélé ọkọ ni. Ẹ má ṣì mí gbọ́ o. Gbogbo ẹni tó ń wò mí lọ́sàn-án máa mọ̀ pé BJ, I'm a supporter of kíyàn wà nílé ọkọ. I'm a supporter of mi ìmọ̀ bó ṣe ń tú yìgì. Àwa máa ń mú yìgì sopọ̀ ni. Àìmọye èèyàn tí mo gbé wá sórí social media tí mo ti bá wọn dá sọ̀rọ̀ lọ́kọ-láya. But that is not again the bone of contention this afternoon. Ipe mo tiẹ̀ mọ̀ rárá, mo mọ̀ díẹ̀ nípa story àǹtí. Abẹ́gbọ̀n mi. Àǹtí yìí sin ọkọ ẹ̀ tó fi kú ni. Ẹ̀gbọ́n mi ṣá. Kò sí ẹni tó ní kó má sin ẹni tó ń fẹ́, but sí pẹ̀lú orí pípé, sí pẹ̀lú ọkùnrin tó ready láti support ẹ, láti gbé ẹrù dórí. Allegedly, àǹtí tó kù yìí, she's a carer. But bó ṣe wá jẹ́ carer tó yẹn, àǹtí yìí máa faṣẹ́ bí ẹni tó ṣépè fún ni. Àǹtí yìí máa ń ṣiṣẹ́ bí kẹ́mi ẹ̀ bọ́ ni. Kí ló fà á tó fi ń faṣẹ́? Because ọkọ tó fẹ́ sílé òṣìṣẹ́, ó dẹ̀ fẹ́ ṣe big boy. Am I communicating? Ẹ̀gbọ́n mi ṣá. Àǹtí yìí, ẹ má ṣì mí gbọ́ o, wọ́n ti bímọ mẹ́ta fúnra wọn. Ẹ̀gbọ́n mi ṣá. Ṣẹ́ni tó bá ti fi ọkọ tó feel pé Mo fẹ́ gbélé ọkọ, mo fẹ́ bá wọn ọkùnrin tó tiẹ̀ ń bọ́ gan, tó ń tọ́, tó tún wá ń gbé obìnrin. 99% ọ̀rẹ́ àǹtí yìí ni ọkọ ẹ̀ ti dó tán. Èyí tí ò tí ì dónú wọn, ó ń tò sí ẹ̀, ó dún àfojúdi pẹ̀lú àǹtí yìí. Kò ṣiṣẹ́, àǹtí yìí ló máa bọ́ bọ́n travel. Á sọ fún àǹtí pé òun ò lè wọ economy o, tàǹtí yóò bá ti lè ra business class, òun ò ní wọ̀. Ẹ gbọ́ mi ṣá, ẹ gbọ́ mi ṣá. Ẹ̀yin obìnrin, kò sẹ́ni tó ní kó má support ọkọ, ṣùgbọ́n ọjọ́ tó bá ti fi ọkọ tí ò níṣẹ́ lọ́wọ́, ṣùgbọ́n tó fẹ́ máa ṣe big boy, tó fẹ́ máa ṣe àwọn tó náwó fún Wàsíù, at the end of the day, Ọlọ́run má jẹ́ kẹ́mi ẹ̀ di. Ẹ gbọ́ mi ṣá. Allegedly, nǹkan tá gbọ́ pọ̀ pàǹtí ni pé wọ́n ní heart attack. Gbogbo nǹkan tó ti ń go through látijọ́ yìí, ọ̀rọ̀ bọ̀bọ̀ ọkọ tó ń fẹ́ náà tó bímọ fún, ọ̀rọ̀ ẹ pẹ̀lú nǹkan tó affect àǹtí. No respect for the wife. Wọ́n á dé party, ojú ojú ìyàwó wọn lọ́ti máa toast obìnrin, wọ́n á lọ bóbìnrin sùn nínú mọ́tò. Ẹ gbọ́ mi ṣá. And she knows 99% of this woman's friends ló ti bàjà tán nípa pé, ẹ gbọ́ mi ṣá, nípa pé bọ̀bọ́ yìí wá ìṣó fẹ́ para ẹ̀ síbẹ̀ ni, ìwọ nìkan ló ń ṣiṣẹ́, ìwọ nìkan ló ń dágbé. Ẹ gbọ́ mi ṣá. Àǹtí yìí ò ń ṣe nurse, kò ń ṣe IT woman. Ẹ gbọ́ mi ṣá. Àlóhun nìkan ló iṣẹ́ kí ẹ̀ ló ń ṣe. Ẹ gbọ́ mi ṣá. Ṣùgbọ́n nípa iṣẹ́ kí ẹ̀ yẹn, á faṣẹ́ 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 ni. Mo wá rí táwọn èèyàn kan sọ pé gbogbo fọ́tò tó fi ń kí, fọ́tò party ni. Á lọ party ìgbà tí ò nísinmi, party yẹn náà ló fi ń gbéra. 99% àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ́kọ ẹ̀ ti dó tán. Ẹ gbọ́ mi ṣá. Àwọn lẹ máa rí tẹ́ bá ti rí ọkùnrin tó wọ chain tó gùn sọ́rùn tó débi ikùn wọn, olórí burúkú ọkùnrin ni wọ́n, ẹ sá fún wọn. Tẹ́ bá ti wọ ilẹ̀kẹ̀ tó gùn débi okó wọn, olórí burúkú ọkùnrin ni wọ́n, ẹ sá fún wọn. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wá ń wò mí lẹ́ni, kò sí ẹni tó sọ pé sẹ́ kó má dúró sílé ọkọ, ṣùgbọ́n ọkọ tó ti ń take advantage of you, ọkọ tí ò fún ẹ ní respect, ọkọ tó ń dún àfojúdi, ọkọ tí ò tún wá ṣiṣẹ́. Ṣùgbọ́n gbogbo yín, all in the name of pé káyé má bú mi, kọ́ má ní mo sí ilé ọkọ. Kí láǹfààní pé wà nílé ọkọ? Ẹ̀yin lẹ́ ń sanwó ilé, ẹ̀yin lẹ́ ń sanwó mortgage, ẹ̀yin lẹ́ ń sanwó mọ́tò, ẹ̀yin lẹ́ ń rán ọmọ lọ sí school. Kí láǹfààní pé wà nílé ọkọ? Bí n ṣe gbọ́ pé àǹtí yẹn kú, kọ́lọ́run bá mi fi orí jì wọ́n, kó tẹ wọn sáfẹ́fẹ́ rere. Ṣe mo first thing tó jábọ́ lẹ́nu mi ṣá? Mo ní bá àǹtí ṣe ṣe wàhálà tó ní gbogbo ìgbésí ayé ẹ̀, kò jèrè, kò dúró ṣèyá àwọn ọmọ ẹ̀. Ẹ gbọ́ mi ṣá. Kò bá wá da kó walk away kó lè ṣèyá àwọn ọmọ ẹ̀. Ẹni tó dẹ̀ bímọ fún ọkọ ẹ̀ tí mo sọ ẹ̀, mo lè fi gbésí ayé mi bet, ìjọ tàǹtí yẹn ti kú ló ti ń dóbò. Ẹ gbọ́ mi ṣá. Ìjọ tí àǹtí yẹn ti kú, allegedly, ilé tó kọ́ sí Naija gan, gbogbo ìlágùn àǹtí yẹn ni. Ó tún fi orúkọ ọkọ sí, allegedly. Ẹ gbọ́ mi ṣá. Ẹ máa gbọ́ London big boys bó ṣe wà lẹ́kọ̀ọ́ náà nìyẹn o, kò ń ṣe London nìkan. Ẹ̀yin obìnrin, ẹ súnmọ́ mi. Kò sẹ́ni tó ní kó má ṣe fún ọkọ, ṣùgbọ́n ọkọ tí ò bá ti fún ẹ sinmi, tí ò fún ẹ ní fọkànbalẹ̀, tó ò bá tiẹ̀ kúrò ń bẹ̀, look away, kó jẹ́ kí gbogbo ìgbésí ayé ẹ kó wà lórí àwọn ọmọ ẹ. Ẹ gbọ́ mi ṣá. Àní mò ń sọ́sẹ̀, àǹtí tó kú ìṣẹ́, kọ́lọ́n bá wa fọ̀hún kẹ́ wọn. Wọ́n ti lọ́nsìn, kò dúró ṣèyá àwọn ọmọ ẹ̀. Ṣọ́kùnrin tí ò fún láyọ̀ ọ̀gbà tó wà láyé, ṣóun ló fẹ́ ju àwọn ọmọ nínú gan ọ̀gbà tí kò sí láyé? Ìwọ obìnrin tó ń wò mí lénìí, gbogbo ẹni tó bá mọ̀ mí sẹ́, I don't support kíyàn separate, but tó bá ti fẹ́ la ẹ̀mí lọ, tó bá ti fẹ́ la peace of mind ẹ lọ, especially ọkùnrin tó ti over 50, olórí burúkú àwọn ọkùnrin tó ti over 50, tó yìí believe pé ojú òun wà ń ta, ẹ jẹ́ kó lọ kú síta yẹn. Ẹ gbọ́ mi ṣá. Ọkùnrin tó ti over 50, tó yìí feel pé òbòdídó yìí ló ń fóun láyọ̀, ẹ jẹ́ kó kú síta. Walk away with your peace of mind. Walk away pẹ̀lú ẹ̀mí ẹ tó máa fi ṣèyá àwọn ọmọ ẹ.
Tẹ́lòmí ò ní wá ṣèyàwó. Mo lè bet pé ìjẹta táǹtí yẹn ti kú sẹ́, àwọn girlfriend á ti máa jà pé ta ló fẹ́ ṣèyàwó. Mo lè fi gbésí ayé mi bet. Ìgbà tí àǹtí ìwà kú, ṣàmẹ́ pé mo wá ṣe investigation mi, about six people tí mo pè, the same thing ní gbogbo wọn sọ nípa ọkọ àǹtí. The same thing ní gbogbo wọn sọ. The same thing ní gbogbo wọn sọ nípa ọkọ àǹtí. Ṣé rí nǹkan problem tí mo dẹ̀ ní pẹ̀lú ẹ̀yin ènìyàn ni pé when you see this woman outside pẹ̀lú ọkọ ẹ̀ tí mò ń sọ yìí, ẹ máa rò wípé everything is rosy. Mo máa sọ fún yín, má jẹ́ kán wá máa tàn yín lórí social media. Àǹtí yìí ń ké nínú ilé lójoojúmọ́ ni. Nínà ńkọ́, nínà ńkọ́. But tó bá déta, mo rántí pé wọ́n lọ Dubai. Mo sọ fún pé àǹtí yìí ń bá mi sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, mo máa pa mo máa mo máa mo máa tí I might not want to say a lot of things. Ẹ gbọ́ mi ṣá. Wọ́n lọ sí Dubai nígbà kan. Àǹtí yẹn ní kó tẹ̀lé òun lọ sí Dubai. Ó ní tí ò bá ti lè sanwó business class láǹtí tó ń ṣe kí ẹ̀ tí wò ó ṣiṣẹ́ kankan, àǹtí ìṣàsanwó business class. Ìgbà táǹtí máa gbé update sí níjọ́ kejì, ẹ gbọ́ mi ṣá, all expenses paid by my beautiful, by my lovely husband. Ara mi gbọ̀n. Mo ní ṣe bá àǹtí ń bá mi sọ̀rọ̀, ẹ mọ̀ pé ẹ̀yin lẹ kówó ìsílẹ̀, ẹ̀yin lẹ ṣe gbogbo kínní, why are you covering nonsense? Ẹ gbọ́ mi ṣá, wò mí dáadáa. Don't follow what they come to show you on social media. Ẹ gbọ́ mi ṣá. It's better to be single and have peace of mind than be married and be soaking in tears every minute. Tí n bá ní ó better kẹ́ single, kò ń ṣe bí tolórí burúkú ìyá àbíkú o tó bímọ méje fún bàbá méje, olórí burúkú nìyẹn. Tí n bá ní it's better kẹ́ single, kò ń ṣe bí ìyá àbíkú tó máa fi ọmọ ẹ̀ tó àwọn ọmọ ẹ̀ máa filẹ̀ sáyé lọ, kò ń ṣe bí tìyẹn o tó bímọ fún bàbá méje, ọmọ méje. Tí n bá ní kẹ́ single, ẹ gbọ́ mi ṣá. It was so painful ìgbà tí mo gbọ́ pàǹtí yẹn kú. Nǹkan tí mo sọ nìyẹn. But they will come online, àwọn lè máa jọ rí ní party. A lot of things ní powder ń bò. Ẹ má ṣì mí gbọ́. Mi sọ pé kó wá sọ story nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀ fún wa, but use your common sense. Wọ́n ń pè nǹkan kan ní number 5. Make use of it. Olórí burúkú ni ẹ many of àwọn ọkùnrin tẹ̀ ń wò yìí. Walking corpse ni wọ́n, dead beat father. Ẹ gbọ́ mi, ò ní máa bọ́ ọkùnrin kó tún máa fìyà jẹ, kó wá máa bọ́ta, kó máa lọ́kọ mi ni o, ọkọ mi ni o. What the F? Wò mí dáadáa, ìwọ obìnrin tó ń wò mí lẹ́ni àti ìwọ tó yìí máa marry. Mo ní kó má support ọkọ lé ẹ̀, ṣùgbọ́n tó bá mú 10% sílẹ̀, jẹ́ kóun náà máa mú 10% sílẹ̀. As a matter of fact, the Bible makes me to understand pé ọkọ ló gbọ́dọ̀ jẹ́ provider. Ìjọ tíyàwó ẹ bá ti ń jẹ́ provider, tí ò sí circumstances tó surround ẹ, tí ò ń ṣe pé òun wáṣẹ́, tí ò kì í ṣe pé o wà out of job, tó kàn jẹ́ pé o jókòó sílé, òun ló máa sponsor owó tó máa ná fún Wàsíù, òun ló máa sponsor bó ṣe máa lọ ra gbogbo aṣọ tẹ́ bá rí tọ́wọ̀n pàtí, obìnrin yẹn ló ń rà. Ẹ gbọ́ mi ṣá. Please, mo bẹ̀ yín lọ́sàn-án yìí. Sórí, mo ti wà single for many years and I can tell you, my being single sọ pé mo wà happy. Mo ń sọ fún yín, bàbá ọmọ mi ayì máa ń sọ̀rọ̀. Àwọn singleness kan wà, kò ń ṣètorí pé ọkùnrin yẹn fìyà jẹyàn. Ẹ gbọ́ mi ṣá. Àwọn kan wà, ìtòrò fìyà jẹ ni. Ẹ dẹ̀ máa wà àwọn obìnrin yìí o, ẹ ìtorí ọmọ ni. Ẹ yé parọ́ mọ́mọ́, ẹ yé parọ́ mọ́mọ́. Àwọn ọmọ ti dàgbà. Ọmọ tí ò bá dàgbà, gbé ọmọ ẹ lọ, má fọmọ ẹ síbẹ̀. Ìtorí ọmọ ní irọ́ lẹ̀ ń pa. Ṣọmọ náà kọ́ ló ti wá fi sílẹ̀ sáyé lọ yìí? Ṣáwọn ọmọ náà kọ́ ló ti fi sílẹ̀ sáyé lọ yìí? Ó better kó kúrò ń bẹ̀, kò yìí ní ẹ̀mí gígùn àtàláfíà láti lè fi ṣèyá àwọn ọmọ ẹ̀ dàkéyàn kọ́ wá pa ẹ́. Ẹ̀gbọ́n mi ṣá, ọkùnrin olórí burúkú tó ń bọ́, wàá faṣọ sí lọ́rùn. Àní tẹ́ bá ti rí wọn tó ti wọ ṣéènì àbí lẹ̀kẹ̀ tó gùn débi oko wọn, ẹ sá fún wọn. Rọ́ọ̀nù o, olórí burúkú ni wọ́n, fàwọ̀rajà ni wọ́n.
Ìwọ obìnrin tó wá ń wò mí lọ́sàn-án, tó bá ní owó kan tó fi sí pamọ́wọ́, lọ fi sí, lọ save ẹ̀ sórí orúkọ àwọn ọmọ ẹ̀. Ẹ gbọ́ mi ṣá, allegedly woman tó kú yìí, ọkọ ẹ̀ ló tún fi ṣe next of kin. So as a matter of fact, nílùú òyìnbó, táǹtí yẹn bá ṣe insurance, death insurance, bọ̀bọ́ yẹn ló máa kó gbogbo owó yẹn fún. Ṣé deadbeat father tí ò mówó lẹ̀ ìgbà tí ìyàwó gan wà láyé, tó yẹ pé ìyàwó ló ń bọ, òun ló tún máa, òun mo ṣe máa ń sọ fún yín, mo ti sọ̀rọ̀ ẹ̀rí kí n tó máa ṣe show lórí Instagram àti TikTok. Ẹ lọ ṣe life insurance and health insurance. Mo ti sọ fún yín, I'm telling you, bọ̀bọ́ yẹn ló tún fi ṣe next of kin. So at the end of the day, táǹtí bá di ẹni owó táǹtí bá máa gbà, òun ló máa kó fún. Àǹtí ìdẹ́ lọ́mọ mẹ́ta. Ìwọ obìnrin tó ń wò mí lénìí, tó bá tiẹ̀ fẹ́ kúrò nílé ọkọ ẹ̀, mo sọ tàwọn Nàìjíríà, anáwọn Nigerians kan kò ń ṣe pé torí wọn love ọkùnrin yẹn lọ ṣe wà nílé ẹ̀. Wọ́n tolerate shenanigans ọkùnrin yẹn because kò síbi tán fẹ́ lọ ni. Kò ń ṣe irú àwọn obìnrin yẹn mò ń bá wí at this time. Ṣùgbọ́n àwọn obìnrin tó lè ṣiṣẹ́ fúnra rẹ̀, tó lọ́pá, tó lẹ́sẹ̀, tó wá fipò lórí burúkú ọkùnrin kan ló ń fún ẹ ní fame, ìtorí ẹ̀ ló ṣe fẹ́ kúrò lọ́dọ̀ ẹ̀, you are on a long thing. You are on a long thing. Ẹ rí pé àwọn arúgbó òkú mọ́ sí yìí, àwọn arúgbó òkú mọ́, àwọn ọmọdé ni. Tọ́jú ara ẹ̀. Tó bá ní 1 million l'account, mú 850,000 bẹ́ẹ̀ lọ sí, lọ fi s'account àwọn ọmọ ẹ̀. Ikú òdọ́jọ́, àrùn òdóṣù, àníkú ní rèwerèwe. Olórí burúkú ọkùnrin tí ò bá pọ́n ẹlé pẹ̀lú owó tó ń ná tó ń bò láṣìírí. Ẹ tún máa wà àwọn obìnrin yìí o, àwọn ló tún máa raṣọ sí wọn lọ́rùn, àwọn ló tún máa kówó sí wọn lápò tó máa lọ fún Wàsíù, àwọn ló máa sponsor luxury life wọn. Ọkùnrin tí ò ṣiṣẹ́. Abẹ́gbọ̀n mi, èmi ò sọ pé kó kúrò lé ọkọ. Ọkọ tó bá ń dùn wọn nú gan yẹn ò lè kúrò ńbẹ̀. Ṣùgbọ́n àwọn obìnrin kan wà, àwọn ọkùnrin yẹn ò dùn wọ́n nínú, ṣùgbọ́n wọ́n ṣàfẹ́ máa jẹ́ Mrs. And you know, attention tó ń rí, popularity tó ń rí yẹn, ó ń dùn mọ́ wọn. They are not happy. That is why I keep on telling many of you, be careful what you pray for on social media. Mo mọ̀ pé many of our followers àǹtí tó kù yẹn, wọ́n á máa gbàdúrà irú ọkọ yẹn tó bá ti ń rohun àtìyàwó ẹ̀, because that auntie can cover a lot. She covered a lot. She covered a lot for that man. Ọkọ ẹ̀ ṣá ni, ọkọ ẹ̀ ṣá ni. Ó ṣe olówó orí mi, ó ṣe ilé tó kọ́ ẹ̀, ó ṣe Dubai trip, ó ṣe gold. Ọkọ ni, ọkọ tí ò dẹ̀ mú ₦1 sílẹ̀. Ẹ gbọ́ mi ṣá, ẹ gbọ́ mi ṣá. Mo ń sọ fún yín lẹ́yìn iṣẹ́ pé má anything tó bá rí lórí social media, kò sọ fọ́lọ́run kó ṣe tiẹ̀ fún ẹ. Má fi nǹkan tó ń rí yẹn, má fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run, because nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ojú èje lọ. Many of them come online to manipulate, to lie to you all, to make you all feel little of yourself, to make you all feel as if you are not doing enough for yourself. Am I communicating? Don't let them make you feel little. So far tó jẹ́ pé o ò ṣe olóṣó, o ò jalè kó tó jẹun, o ò bá máa ṣiṣẹ́ kólẹ̀kólẹ̀ tó mówó wá fún ẹ tó fi ń tọ́jú ara ẹ, má wàá go alágo. Ìyá mi, gbogbo wa la máa jẹ breakfast, àsìkò ló máa yàtọ̀. But when you see these people posting about their wife, posting about their husband, ọkọ mi ló ṣe lè fún mi, can I shock you? Many of them are blatant liars. Àwọn gangan ló ń ṣe. But when you now see them, mo mọ̀ pé ìmí inú yín á lọ máa bá ọkọ ẹ̀ jà. Sórí Túnjí, sórí pé tún ti já mọ́tò mi, sórí pé tún ti já mọ́tò mi fún ìyàwó ẹ̀, ìwọ òkúkú rí nǹkan kan ṣe. Come off it! Gbogbo nǹkan tẹ̀ ń rí yẹn, àwọn ló ń rà fúnra wọn. Wọ́n ń fi bu ọkọ wọn láṣìírí ni. Appreciate the little you have. Appreciate your little beginning. The Bible makes me to understand pé adìyẹ tí ò tí kú, ó sì lè jàgbàdo tínú ẹ bá mọ́. Are we on the same page? Kí ni mo wá fẹ́ fàyọ fẹ́yìn obìnrin tẹ̀ ń wò mí lọ́sàn-án? Make yourself first in everything you do. If you have children, let your children be your number one and make yourself number two.
Sórí èmi lọkọ yẹn, olórí burúkú ni wọ́n, olórí burúkú ni wọ́n. Before you know it, wọ́n ti ń dóbò. Mo lè sọ ọkọ àǹtí tó kù yìí kò lè mú òbò dídó mọ́ra fóṣù kan kó lóun mọ́nà àǹtí. Mo lè fàyè mi bet. Ẹ gbọ́ mi ṣá, please, mo ń bẹ̀ yín lẹ́ni. Ìwọ obìnrin tí ò ń wò mí, ah, ọkọ mi o, ọkọ mi o, kinní kan o, no, tọ́jú ara ẹ. Tó bá kú lẹ́ni, that is all, that is all. Ẹni tí ò ṣiṣẹ́ síbi tó ti ẹ wá tí ì sìn, ẹlòmíì ló máa gbé lọ sílé Nàìjà yẹn, ilé tán kọ́, àbí àti yẹn ń faṣẹ́ gànà, so á lówó l'account, insurance ẹ̀ ń sìn, ọkọ tí ò wúlò lọ́ máa kó fún. Are we on the same page? Ìwọ tó bá lọ́mọ, fọmọ ẹ ṣe next of kin ẹ. I'm telling you this for free now. Ìwọ tí o bá nọ́mọ, ìwọ tí o bá ní ọmọ, fi ọmọ ẹ ṣe next of kin ẹ. Life insurance mi, death insurance mi, next of kin mi, ọmọ mi ló wà ń bẹ̀. Same thing applies to my sister. Ọmọ mi ló wà ń bẹ̀. Ẹ má wàá sọ pé torí mo lọ́kọ, ẹ gbàgbé kí n má rì lẹ́ni, ọmọ mi ló máa wà ń bẹ̀. Because tí n bá wá ṣiṣẹ́ ṣiṣẹ́ ìtàn tọ́lọ́jọ́ dé tí ó lọ, olórí burúkú èèyàn kan, how are you, darling? Olórí burúkú èèyàn kan kò ní wá jẹ níbi tí ò ṣe sí. Àbẹ́ ẹ̀gbọ́n mi, bẹ́ẹ̀ náà dẹ̀ ni kò ṣe wà applicable. Ẹ̀gbọ́n ṣá, bẹ́ẹ̀ ni kò ṣe wà applicable sí wọ́n tó marry. Jẹ́ kó jẹ́ fi àwọn ọmọ ẹ ṣe next of kin. Àwọn ọmọ ẹ ni kò jẹ́ kó ṣe next of kin. Àbẹ́ ẹ̀gbọ́n mi, mo ń sọ fún yín lénìí, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń wò mí, ẹ tọ́jú ara yín. Jẹ́ kọ́kùnrin yẹn pè ẹ́ lórúkọ. Sórí àwọn ọkùnrin yẹn, they are very very manipulative. Á pè ẹ́ lórúkọ ẹ, ṣé torí owó ti wà lọ́wọ́ ẹ, ṣé torí mo lówó, wọ́n fẹ́ fún ẹ ní emotional blackmail. Don't fall for it, don't fall for it. They are known to be like that. Abẹ́ ẹ̀gbọ́n mi, take care of yourself, take care of yourself. Ó ní adìyẹ tó sì wà láyé ó lè jàgbàdo, ẹni tó kú ni tiẹ̀ ti gbé. Mo náà tí ìjìyà láti ọjọ́ àárọ̀ ẹ̀ títí tó fi kú ni pẹ̀lọ́kùnrin. Ṣó wá jọrọ̀ àwọn ọmọ tó tún jẹ́ kó dúró ṣèyá àwọn ọmọ ẹ̀ kò tún dúró ṣe. Tiwa ò ní jẹ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo abiyamọ tó ń wò mí lẹ́ni àti gbogbo ọkùnrin tó ń ṣe dáadáa pẹ̀lú ìyàwó wọn, Ọlọ́run á bá mi dúró tì yín, ẹ̀ ní kúkú òjijì. Ṣe wá rí family táǹtì tí kúrò náà, Ọlọ́run á bá mi kò ní ṣe òkú yẹn ní ṣísẹ̀ntẹ̀lé lórúkọ Jésù. Ọlọ́run á bá mi dúró tì gbogbo àwọn ọmọ wọn. Ọlọ́run á bá mi dáàbò bo àwọn ọmọ wọn. Tàbá wá rí olórí burúkú obìnrin kóbìnrin àlìkálẹ̀ tó lóun fẹ́ gbọ́wọ́kọ́wọ́ lórí àwọn ọmọ yẹn, Ọlọ́run á bá mi jó wọn mọ́ṣẹ́ lórúkọ Jésù. Mo bẹ̀ yín ni, gbogbo yín, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. God bless you. Ẹ jẹ́ ká bọ́ sí the next one. Ṣé gbogbo yín mọ bọ̀bọ́ tó ń jẹ́ Ìdòwò, Frank Ìdòwò? Ṣé gbogbo yín mọ̀? Ó máa ń ṣe Who Want to Be a Millionaire. Ẹ sọ pé hi tẹ bá mọ̀, ká tètè máa lọ síbi tá à ń lọ. Ẹ sọ pé hi, ẹ sọ pé hi. Màá fi wọ̀nyí sìn. Gbogbo yín lẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. Tẹ́ ẹ bá mọ̀, màá sáré hint, then we go into it. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Ṣe rí bọ̀bọ̀ yìí ló ń jẹ́ Frank Idowu? Ṣe ti rí? Òun ló máa ń ṣe Who Want to Be a Millionaire. Ṣe ti rí? Ṣé gbogbo yín ti rántí ẹ̀? Ẹni tó máa ń ṣe Who Want to Be a Millionaire ní Nàìjíríà. Okay, now ẹ jẹ́ kí n sáré fún yín ní back story. Ó ti ń ṣẹlẹ̀ láti last week, ṣó ti yé yín? Now, ṣe rí man yìí, marriage tó wà lọ́wọ́lọ́wọ́ tó ti break yẹn is his third marriage. Ìwọ obìnrin lọ̀rọ̀ ìtumọ̀ bá wí lọ́sàn-án yìí. Ọkùnrin tó fi ìyàwó kìíní sílẹ̀, ìyàwó kejì, ìyàwó kẹta, ó ti jẹ́ kẹ́ mọ̀ pé definitely that man is a red flag. But that is not the bone of contention. Ṣe rí man yìí, marriage kẹta tó fi sílẹ̀, 2 years ago ló ti fira wọn sílẹ̀, ṣó ti yé yín? Rumour wá ṣẹ̀ṣẹ̀ jáde, nǹkan tó fà tó fi fira wọn sílẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ jáde. Ó wá happen pé the third wife, the third marriage tó wà, ó sọ pé girl yẹn ó ń dó Frank. Ayiye iye, ayiye iye, ọmọ nígà ṣá pọ́npọ́, ọmọ nígà ṣá pọ́npọ́n, Iye iye uuu. Ṣé ti mọ̀? Ṣé ti mọ̀? Tó bá Mohbad kọ ayiye iye ayiye iye, ọmọ ànígà ṣá pọ́npọ́, ọmọ ànígà ṣá pánpán, Ṣíkè ló ń jẹ́. Ìgbà táṣìírí máa wá tú, wọ́n wá rí i pé Ṣíkè ló ń dó ìyàwó ẹ̀, ìyàwó ilé ẹ̀. That is not the bone of contention. Ìgbà wo ni Nàìjíríà sì wá di ìlú tó ti ń sọ abomination di normality? Ẹ gbọ́ mi ṣá. Ìgbà wo ni Nàìjíríà di ìlú tó ti ń sọ abomination di normality? Now, obìnrin yẹn, bọ̀bọ́ yìí ló kọ́kọ́ bọ́ta. Ó ti ṣe interview 2 years ago. Ẹ gbọ́ mi ṣá. Ó ní òun máa ń yan òdì. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín kẹ́ gbọ́. Ìgbà tó bọ́ síta tó sọ pé lady yẹn máa ń ṣe ṣìnà, pé ayíyé yíyé ayíyé yíyé wúwúwú ọmọ ànígà ṣá pọ́npọ́, ọmọ ànígà ṣá pọ́npọ́. Music is not need to take permission to enter body. Wúwúwú. Tẹ́ ẹ̀ bá mọ̀ yẹn, òun ló tún kọ I will running, running, running to you in the money money. I will running, running, running to you in the one we now we. Òun ló tún kọ yẹn náà. Ìyẹn wá kọ́ ni mo fẹ́ sọ. Ìgbà tí baby yẹn náà máa gbé tiẹ̀ síta, ṣé ń gbọ́ mi ṣá? Ó ní olórí burúkú bọ̀bọ́ who want to be a millionaire, Frank Edoho, kò yàtọ̀ sí ọkọ ẹni tí mo ló kún sìn. Ó ní gbogbo ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tóun bí fún Frank, ó lóun lòun sanwó school. Ó ní owó ilé, ilé táwọn kọ́, òun lòun san, òun lòun kọ́. Ó ní kánú ilé òun gan, Frank Edoho adónipa, ó lọ tà. Ẹ gbọ́ mi ṣá. Frank náà wá confirm pé tóun bá ń bá obìnrin jà, ó wá sọra ẹ̀ di king of malice. Ẹ gbọ́ mi ṣá. Bíbélì jẹ́ kó yé mi pé bínú má ṣe ṣẹ̀, má jẹ́ kí òun wọ̀ bá ìbánú ẹ. Ìwọ lọ́kọ láya tó ń wò mí lọ́sàn-án yìí, ẹ wá, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ kí n tó lọ sí. Ẹ bá mi tag Ṣíkẹ́ àjọ nípa. Mo wá rí àwọn obìnrin kan tó ń praise Ṣíkẹ́. Ìgbà wo ni a sọ abnormality di normality ní Nàìjíríà? Ṣíkẹ́ olóko dógidógi àdónípa Ṣíkẹ́ àbájọ. So ká ní Mohbad òkú ni, ò bá máa dún àṣànà náà. Ọlọ́run ló yọ Davido bí aṣọ ọmọ lè bá tún yọkó sí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ọkọ ẹni tó dó tó sọ.
I will be whistling with my children. Oh, I love you.
Ẹ máa gbọ́.
Doing all those things. I said, The best punishment I can give a woman is malice.
Mo ń bọ̀.
I can stay in the same house with you and not talk to you. If you cross the line, my wife knows now, I am the king of malice. I will not talk to you. I will be whistling with my children. Oh, I love you. I will be doing all those things. I said, okay, Daddy's gonna, what do you want me to buy for you?
Ṣẹ́tírí obìnrin tó gbé sílé fún 2 years, ẹ̀gbọ́n mi ṣá, ò bá sọ̀rọ̀ fún 2 years, oníwọ̀ king of malice. Ṣẹ́tírí, in fair honesty, àtìgbà tèmi ti ń rí bọ̀bọ̀ ẹ̀, kíyàwó ẹ̀ yẹn tó bá jà yẹn kó tó sọ pé kò níṣẹ́ lọ́wọ́, pé òun lòun ń bo àṣírí ẹ̀, èmi ti mọ̀ pé is a useless guy. Frank Edoho is a useless guy. Tẹ́ bá lọ sórí tí orí kí ló máa ń pè kíní yẹn? Tẹ́ bá lọ sí orí Twitter, ibẹ̀ ló ti jẹ́ king. Ọ̀rọ̀ ò lè kọjá lára ẹ̀ tó bá bu báyìí àbí tó bá comment sọ́dọ̀ ẹ̀ tí kò bá lára. Ó ní time láti máa dá every comment lóhùn. He is a jobless man. The wife tó bá jà sí táṣìírí tú síta tán ní Ṣíkẹ́ ń dó, òun ló wá sọ pé òun lòun ń bọ̀ ẹ̀ náà, ó sanwó school, ọmọ mẹ́ta lòun fi sí school. Ẹ gbọ́ mi ṣá. This Frank Edoho, tí ọkùnrin bá ti wà tí ò mọ àti jẹ àti mú, tó dẹ̀ ní o fẹ́ ìyàwó, ó dẹ̀ fẹ́ máa command ẹ̀ títí di pé owó ìyàwó ilé ẹ̀ ló tún lọ fi ń lọ sótẹ́ẹ̀l, ló lọ ń dún àwọn ọmọ BBN Naija, ló lọ ń dún àwọn ọmọ Big Brother. Ìyàwó ẹ̀ ní kò sáṣẹ́wó Lórí Lẹ́kì, Lẹ́kì tí Frank Edoho tí dó, mo ṣe ìpá ti dó àṣànà gan ìtòrá àṣànà, gbogbo àṣànà, gbogbo Lẹ́kì ló ti pin fún. Ẹ gbọ́ mi ṣá. Ìyàwó ẹ ní a tún mú credit card òun, a fi lọ máa book apartment, a máa fi dó aṣẹ́wó ní obìnrin tó ń bọ́ ẹ. Frank Edoho, ó ní gbogbo aṣọ, gbogbo trip ẹ, gbogbo first class trip ẹ. Ṣé ń gbọ́ mi? Ó lóun lòun sponsor ẹ̀. Ara ọ̀rọ̀ àti tó kúta yìí sọ́ọ̀sì nìyẹn. Obìnrin yìí lòun á máa sunkún, òun á máa bẹ́ẹ̀, ó ló lè lọ 3 weeks, 4 weeks. Olórí burúkú Frank Edoho, ó ṣẹnu wíwọ́ bí òbòyá àgbà. Olóṣì olóyìnbó sọnù. Who want to be a millionaire? You want to make it 50-50 or you want to call somebody? King of malice, God of the bull, bull of the bullets. Ìyẹn wá dóyàwó wọn lọ́wọ́. Ṣíkẹ́, come here. Tẹ́lá ti ráwọn ọkùnrin tó máa ń ṣojú músẹ́ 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 yẹn, ẹ wo Ṣíkẹ́ yẹn. Ṣẹ́ mọ́ Ṣíkẹ́? Ẹ rò bí kò lè jẹ kankan tán ni. Ṣẹ́ mọ́ Ṣíkẹ́? Ẹ jẹ́ fi Ṣíkẹ́ wọ̀nyí. Mo mọ̀ pé Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ẹni tó dóni láya ò jẹ̀bi, aya yín ni kẹ́ kìlọ̀ fún. Àní mò ń bí yín ní sẹ́, ìgbà wo la sọ abnormality di normality ní Nàìjíríà? Mo wá rí táwọn èèyàn ń praise Chike, tó ń sọ pé nǹkan tí Chike ṣe dáa. Ìgbà wo la di báyìí Nàìjíríà? Ẹ má gbàgbé pé ìyàwó oníyàwó tí Chike ń dó yẹn, ó yìí wá lé ọkọ, ó yìí wá lé ọkọ. Kò sẹ́ mo mọ̀ pé nǹkan tí Frank Edoho ṣe fún ìyàwó ẹ̀ kò dáa. Fún ara ẹ̀ ló fọwọ́ ẹ̀ tìyàwó ẹ̀ síta bọ́. Kàkà kóbìnrin yẹn wá lọ, kí ló dé tó dúró sínú ilé yẹn tó ń dún àfojúdi? Ẹ gbọ́ mi ṣá. Kò bá kúkú kúrò nínú ilé yẹn kó lọ máa dó Ṣíkẹ́, adó nípa Ṣíkẹ́, adó nípa. Tẹ́lá ti ráwọn ọkùnrin tó ṣojú múnẹ́múnẹ́ yẹn, má jẹ́ kí ìyàwó ẹ̀ dúró lẹ́gbẹ̀ẹ́ wọn, má jẹ́ kí girlfriend. Olórí burúkú ni Ṣíkẹ́, olóko lámilámi, olóṣì, ó ṣẹnu papò, àwọn máa ṣojú mínímíní ayé yéyí. Gbogbo wọn Mohbad náà ló kó jẹ kókó fún bàbá Mohbad. Mo mọ̀ pé tójú bá pa fírí gan, Ṣíkẹ́ àdóyà Mohbad. Ìtorí Ṣíkẹ́ ṣe interview, ó lóun ò like àwọn Gen Z. Ó ní obìnrin àgbàlagbà lòun máa ń dó àbí kóun dóyàwó lé. Ẹ gbọ́ mi ṣá. Mo ò blame sẹ́, mo ò blame ìyàwó Ẹ̀dọ́wò, ìyàwó Ẹ̀dọ́wò, mo ò blame ẹ̀ ipe ó lọ ṣe ṣìnà, but kò bá kúrò nílé yẹn, kó fi marriage yẹn sílẹ̀, kó lọ ṣe ṣìnà yẹn. Ẹ gbọ́ mi ṣá. Many of crying shoulder tọkùnrin bá ń fúnyàn, òbò lọ́fẹ́ dó. Bí àbúrò mi KB bó ṣe fún olórí burúkú abuké ọ̀sìn Dorcas ní crying shoulder ní 5 years ago nìyẹn, tí Dorcas mú òbò àtọyàn tó jù sí KB tó fi ṣe thank you. Ẹ gbọ́ mi ṣá. Now, bone of contention kọ́ nìyẹn. Ẹ wá mọ èyí tó bí mi nínú jù. Mo wá rí àwọn obìnrin tó ń celebrate Ṣíkẹ́, tó ń sọ pé aura for aura, aura for aura. Ẹ jọ, ìgbà wo la dé junction yìí ná? Ìgbà wo ni mo gbogbo yìí fi mílẹ̀ sínú WhatsApp group ni? Ṣé Nàìjíríà ti di, ó ti di òṣì bẹ́ẹ̀ yẹn ni? Kò jọ mí lójú. Ṣó jọ mí lójú ni? Kò jọ mí lójú. 99.9% àwọn ìyàwó ilé ní Nàìjíríà lè ní ló ń dóko. Gbogbo wọn ló ń dó ọkọ, ló ń dóko mọ́kọ wọn lára. Mi ìfàlẹ́jẹ́dì sí kò ní yẹ yín. 99.9% married women, so-called married women, gbogbo wọn ló ń dó, ló ní boyfriend. Gbogbo wọn ló ní boyfriend. Mo wá ń ka comment, mo wá ń gbọ́ horror for horror, ọgbọ̀nà for ọgbọ̀nà. Oh, Ìdánwò is king of malice. Chike is the bull for the bullets. Kò ní yẹ Chike, kò ní yẹ. Lọ́wọ́ nǹkan tí Bible sọ, Chike, nípa ọkùnrin tó ń dó ìyàwó níyàwó. Chike, if you don't stop it, mo mọ̀ pé kí lè bá pé kí ni ẹ̀, mo mọ̀ pé o ti sọ nínú interview, ó láwọn obìnrin tó like Ni obìnrin tó dàgbà jù ẹ lọ. But Chike, nobody is stopping you not to date adult women. But stop dating people's wife, Chike. That is going to be the beginning of your downfall, Chike. I can assure you that, Chike. Chike, you might think you are popular now. People are fancying you. People are celebrating you, Chike. But I can assure you that will be the beginning of your downfall. Because ègún ni, ègún ìfàyàlú àyà ni. Obìnrin tó yìí wá ní ọkọ, ká sọ pé ìyàwó Ìdòwò who want to be a millionaire, ká sọ pé kò sí ilé ọkọ, èmi gan support ẹ. Ẹ gbọ́ mi ṣá. Mo wá rí àwọn Nigerian ladies, wọ́n wá ń fò kiri ọ̀rọ̀ ìgbà tó yẹ pàṣẹwó ni gbogbo yín, àṣànà ni yín, olóòórùn ni yín, onídọ̀tí ni. When did we start making abnormal things normal in Nigeria? Because the last time I checked, many many years ago, even ní àwọn community kan, tó bá lọ dó ìyàwó níyàwó àti ìyàwó níyàwó àti ọkùnrin tó dó ìyàwó níyàwó yẹn, abomination ni. Wọ́n máa cast wọn kúrò ní. Ìgbà wo la wá sọ di normal thing tí gbogbo ẹ̀yin obìnrin wá ń celebrate Chike? Tẹni Chike is the bull for Chike kò ní yẹ. Èmi náà ti mọ ìgbà tó ti kọ ayíyé iye wúwúwú wúwúwú ayíyé iye ọmọ ànígà ṣàpọ̀npọ̀ ọmọ ànígà, I will walk into you, to you, to you, to you. Káwọn obìnrin máa wọnú ẹ̀ wá bí olórí burúkú, ọmọ ọmọ òṣì, very silly boy. Bó tẹ̀ jẹ́ pé Frank Igboho, àbí kí nìyẹn ń jẹ́, another useless deadbeat father, Frank Idoho, Frank Idoho, king of malice. Bó tẹ̀ jẹ́ pé yẹn ò ṣe, kò wùwà gidi bí ọkọ, ìyẹn ò sọ pé kóbìnrin dún àfojúdi. Tọkọ ẹ bá ti pàìtì bí ohun èlò àlòpàtì sínú ilé, it's better to carry your bag and baggages, especially for the woman. According to Frank Idowo's wife, ó lóun lòun ń tọ́jú ilé, òun lòun kọ́lé, òun lòun kọ́ ọmọ mẹ́ta lọ sí school. So why can't you excuse yourself from that house and go and kó lọ máa dó, kó máa dó sí kẹkẹ dóra yín pa, kẹdóra yín pa, adó nípa Ṣíkẹ́, adó nípa Ṣíkẹ́, adó nípa ojú ló kà mú kò bá dóyà Mohbad. It is a disgusting behavior. Let's call a spade a spade. I understand what Frank Edoho did is absolutely stupid thing. Orí Frank Edoho ò pé. Ìwọ àgbàlagbà, your third marriage, ó fi ọmọ kékeré, ó wá ní òun keep malice pẹ̀lú ẹ̀ for 2 years, ó sọ̀rọ̀ ẹ̀ di king of malice. Jọ, ṣé igi ni kó máa kí òbò bọ̀ ni? Especially àwọn ọmọ tó bò wọn máa gbé fúkẹ́fúkẹ́ mi yẹn, àwọn ọmọ tó yẹ pé òbò wọn káńjí dààmú ni, láì dó wọn gan, ó máa dà yáa yáa. Èmi náà mọ̀ pé mo nice. Èmi náà mọ̀ pé mo nice, ẹ má worry. Ẹ Frank Edoho, ó ju ọmọ yẹn lọ lọ́nà 10. Ìwọ àgbàlagbà tó lọ fẹ́ ọmọdé, tó wá sọ pé kó tó total submission, ìgbà tó wá total submission, ó ṣe lọ sí ìlú yín ní Imo State kó lọ fẹ́ ìyá after 10. Frank Edoho away. Do you want 50-50? Do you want to call somebody or you want to walk away? Òyìnbó òfò ló máa sọ lórí Twitter, òyìnbó òsọnu, very useless deadbeat father. Ẹ Ṣíkẹ́, wọn ní ẹni tó mọ ni ló ń ṣe ni. Kí ni Ṣíkẹ́ jọ, kí ló ń yẹn náà? I will honey, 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 honey to you in a manami no me. I will honey, honey, honey to you in a mana. Àbí Ṣíkẹ́ ló ní ọmọwọ́ àṣànà ni? Ah, Kalaba ni. Ah, olórí burúkú ni. Àwọn Kalaba wọ́n lè dóyàn pa. Kò rẹ̀ wọ́n, German machine ni wọ́n, Kalaba. Ẹ rí ọmọ tó máa ń ṣe jollof rice yẹn náà ni. Ìdílé máa yí kiri internet, má lọ fọkọ ṣíkí á ṣíkí ẹ pa. Kí lórúkọ ọmọ tó máa ń tẹ jollof rice yẹn? Ìdàbàsì. Ṣíkí á ṣíkí ẹ pa, máa yí di òfò kiri, ìdílé máa yí sórí kámẹ́rà, ṣíkí á ṣíkí ẹ. Bí ẹ bá palẹ̀ ìyàwó yín mọ́, ṣíkí á ṣíkí ìyàwó yín. Ẹ̀rí tí ṣíkí ò níyàwó, ẹ̀rí tí ò níyàwó, boo for the bullets.
Kó máa dúró ìyàwó níyàwó ni. Irú wọn níyàwó sílẹ̀. Chike ò lè níyàwó because ó ti wà nínú nature ẹ̀ kó máa dó ìyàwó níyàwó. Ṣe rí ẹ̀yin tẹ́ wá sọ pé it's normal, ọ̀rà for ọ̀rà, ọgbọ̀nà for ọgbọ̀nà, wọ́n á bá mi dó ọkọ yín náà, wọ́n á dó boyfriend yín, wọ́n á dó ìyàwó yín. Ìtorí kò tí ì ṣẹlẹ̀ sí yín lẹ ṣe ń ṣe ọ̀rà for ọ̀rà, ọgbọ̀nà for ọgbọ̀nà. Bàtẹ̀ mọ́ pé Frank Idowo olórí burúkú ni, deadbeat father ni, olóṣì ni, fàwọ̀rajà ni. Ò fẹ́yàwó sílé, ọmọ kékeré tó síngbọlẹ̀ bẹ́ẹ̀ yẹn, 6 footer, ò fọwọ́ kan. I am a king of malice, I am a king of malice. Olórí burúkú ẹ Ṣìkẹ́ ó wá ń la ìyàwó ẹ lẹ́pọ̀n, ó ń la lẹ́pọ̀n gbòò gbà gbòò gbà pa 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 pa. Ó ti mọmú mọmú mọmú, gbogbo orí ọmú ti pọ́n. Gbogbo yín lẹ mọ̀ mí, mo hate, mo kórìíra àgbèrè láyé mi. Àgbèrè ni mo kórìíra jù. Mi ní kóbìnrin má ṣàgbèrè o, ẹ má ṣì mí gbọ́, ṣùgbọ́n kúrò ní ọkọ, because obìnrin tó bá ti ń ṣàgbèrè nínú ilé ọkọ, ó lè pa ọkọ. Ṣíkẹ́ tí mo dẹ̀ ń wò yẹn, Ṣíkẹ́ máa ma jealous. Irú àwọn Ṣíkẹ́ yẹn, ó máa ma jealous, ó lè nà mágùn sílẹ̀ fún Frank Edoho. Irú àwọn Ṣíkẹ́ yẹn, tó bá wẹ̀ pé òun gbádùn òbò ìyàwó níyàwó, á pa ọkùnrin yẹn. Tí ò bá fi mágùn sílẹ̀, á rán àwọn agbanipa kọ́lọ kọ́lọ pààyàn yẹn. Ẹ mọ̀ ṣá, tí obìnrin bá ti ń dó àfo, tó ti ń dó àlè lábẹ́ rúùfù ọkọ, obìnrin yẹn ló máa pààyàn. Bí Àṣànà ṣe pa Mohbad, ìdókùdó Àṣànà ló jẹ́ kó pa Mohbad. Tí Àṣànà ò bá máa dòdòkúdò ni tó ti do pa tó bọ̀ ẹ̀, òbò ẹ̀ ti wọ dẹ́mọ́, òbò ẹ̀, òbò ẹ̀, òbò ẹ̀, òbò ẹ̀ ti jìn, òbò ti jápọ̀ mọ́ fùrọ̀ Àṣànà. It's a bad thing. Nǹkan tí ò da ò da, nǹkan tí ò da ò da. I will tell you for free. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gbàgbé culture wa. Olórí burúkú làwọn ọkùnrin lóòótọ́, bọ̀ kàkà kẹ́ wá dúró síbẹ̀, ègún ni. Ẹ lọ ka Báíbù yín, ègún burúkú ni. Kò wá ní ọkọ, kọkùnrin mi máa gorí àyà ẹ̀. Ṣó mọ nǹkan tí ọlá ìfàyà lu àyà tó mìíràn ṣá? Ẹ mọ̀ ṣá, ẹ mọ̀ ṣá. It's like a kí ló máa ń pè, kí ni ẹ ṣé májẹ̀mú ni àbí kí ló máa ń pè bí kí ọmọ, kí ló máa ń tẹ bá ló bombastic side eye ni mo yọ fi wò mí pé kí n tèmi, kí ni mo mọ̀. Ẹ ṣáà máa wò ó tí. Covenant, God bless your ice bag, is a covenant. Kò kàn ṣe pé that's why tó bá máa báyọ̀ sùn láyè, wá careful. Kò ń ṣe gbogbo èèyàn nìyẹn ń dàyà lé ipe kíyàn fi àyà lu àyà is a covenant. Ibi tí mo ti bínú sí Ṣíkẹ́ nìyẹn. Ṣíkẹ́, Ọlọ́run jẹ́ ò lálùyọ. Tí ò bá ṣòwò Mohbad olórí burúkú tó kó jẹ, ò lè lálùyọ mọ́. Kò ṣe pé owó ìyàwó níyàwó, ò wá rí ìyàwó tó lè lọ fún crying shoulder. Ẹ obìnrin tó wà ní ọkọ àìmọ́ ẹ, irú àwọn Ṣíkẹ́ yìí lẹ máa rí ní gym. The fact pé kò ní ara tó ń lọ sí gym, òun lẹ máa rí ní gym. Kò dídí, Ṣíkẹ́ ò dédé lọ gym o. Ìyàwó níyàwó tó máa tún lọ, tó máa lọ, I will walking, walking, walking to you, ẹni tó máa tún forin ìfẹ́ mú mọ́lẹ̀ ló wá lọ. Irú àwọn Chike yìí ló máa lọ gym. Kò ṣe pé fẹ́ six figure, kò ṣe pé ó fẹ́ two pack, kí ló máa ń pe kíní yẹn náà? Kò ṣe pé six pack o. Obìnrin tó máa tún lọ dó, tó máa lọ toast ló wà. Mo sọ ẹ pé gym ló wà àtìyàwó Frank Edoho ti pàdé ara wọn. Ẹ ti gbà tán. Personal trainer ní second job tó ń ṣe. Gbogbo àwọn ìyàwó ará Lẹ́kí ló ti train tán, ó ti dó wọn dó wọn. Ṣíkẹ́ adó nípa ọmọ àlè játijàti, àwọn ọmọ aṣojú mẹ́nẹ́mẹ́nẹ́ bẹ́ẹ̀ tí ò lè jẹ́ kọ́kọ́. Ẹ jẹ́ fi fọ́tò ẹ̀wọ̀n yìí. Àwa wítọ́ ẹ̀ ń tàn ẹ̀ ń pè fine boy. Wo kó lọ bèrè lọ́wọ́ àwọn tó ṣerú ẹ̀ níjọ́sí. Fine boy yẹn, ó rán wọn lọ sọ́run. Fine boy yẹn, ó bà kárí àwọn jẹ́. Ọlọ́run ló yọ Davido. Ó ti lọ bá Davido pé káwọn collabo. Ọlọ́run ló yọ Davido. Bí àti ọmọ làbá máa sọ báyìí. Ó ti lọ bá Davido káwọn collabo. Davido lóhùn ò tí ráyè ni. Ó ti lọ bá Dékúnlé Gold. Gbogbo àwọn tó níyàwó ló lọ bá kọ́ collabo. Ó mọ nǹkan tó ń ṣe. Àwa bá wọn collabo, àwa máa dóyàwó wọn. Ṣíkẹ́ olòṣì, tá bá lè máa wo okó ẹ̀ náà, okó ẹ̀ kàn máa gùn ni. Àwọn tó bá ti rí bí Ṣíkẹ́ yẹn, wọn okó wọn ò ń tóbi tó jẹ́ pé ó máa kún, ó máa kún, ó kàn máa gùn bí olórí burúkú, ó máa gùn, ó máa gùn, ó máa gùn bí okó. Mi tẹ mi mọ nǹkan tí mo lè fi wé. Á jẹ́ pé kó tó sanra tó ṣe Irú àwọn Ṣíkẹ́ yẹn, ó kọ́ wọ́n kọ̀ ẹ̀pọ̀ làgbàlagbà gbologbologbò, kò lè ṣe nǹkan kan lórí burúkú ọmọ tó lọ ń dóyàwó níyàwó. Ẹ wá ń ṣe ọgbọ̀nà fún ọgbọ̀nà, ọgbọ̀nà fún ọgbọ̀nà, àbó lórí burúkú ni. Ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Ẹ bá mi pé Daddy Zim, àbí kí nìyẹn ń jẹ́? Kí ló kàn bọ́bọ́ yìí náà? Kí la tún fẹ́ sọ náà? Gbogbo ẹ̀ tiẹ̀ ti sú mi báyìí. Gbogbo ta tún dé, wọ́n ti jẹ́ kí n gbàgbé gbogbo nǹkan tí mo fẹ́ sọ. Ṣíkẹ́ abájọ mi ní like orin yẹn mọ́. Iye iye orin yẹn ni Mohbad bá kọ kó tó kú. Àṣànà wọ́n ní wọ́n náà ó lọ ṣe view once fún ọ̀nà ṣáyọ̀ fún ṣáyọ̀ fún ṣáyọ̀. Àṣànà olórí burúkú olófò ọmọ òfò. Wọ́n ló ti dówó náà gbà tó ń bá Mohbad kọrin tó ṣe collabo. Ṣé mo sọ fún yín? Ṣé pé mi ti sọ̀rọ̀ tán? Ṣé pé mi ti sọ̀rọ̀ tán? Ẹ lè rí Ṣíkẹ́ kó bá single single father ṣe collabo. Gbogbo àwọn tí Ṣíkẹ́ bá ṣe collabo, àwọn tó níyàwó lé ni. Lẹ́yìn kó ṣe collabo tán, kó láyàwó wọn. Á collabo tán, á láyàwó wọn. Ṣíkẹ́, stop that nonsense. Ṣíkẹ́, Ṣíkẹ́, stop it. It is a taboo. Calabar dẹ̀ ló ti wá. Àwọn Calabar, wọ́n ń dó pààrà. Wọ́n àtobìnrin wọn àtọkùnrin wọn, wọ́n ń dó pààrà, wọ́n ń dó kísà. Òdòbòdòbò ni wọ́n. Lẹ́yìn Òǹdó àwọn ni. Lẹ́yìn Òǹdó, Calabar ni. Wọ́n lè dó ya wọn. Ẹ gbọ́ mi ṣá. Ẹ rí ni Calabar. Wọ́n ń ṣe ń bọ̀nt ń bọ̀nt ń bọ̀nt ń bọ̀nt ń bọ̀nt ń bọ̀nt, wọ́n ga. Tẹ bá rí Calabar tó ga, kẹpa mi. Wọ́n ń ju kúkúrú báyìí lọ. Bí Ṣíkẹ́ ṣe rí yẹn lọ ṣe máa rí. Calabar ń ga, àgàgà àwọn ọkùnrin wọn ń bọ̀nk ń bọ̀nk. Ṣùgbọ́n bá ṣe kúrú yẹn, ah, wọ́n á fi okó dára, wọ́n á fi okó dára àràkàrà sábẹ́ òbò ẹ̀. Wọ́n á fi okó burúkú, wọ́n á fi dára oríṣiríṣi sínú òbò ẹ̀. Wọ́n á fi ya 3D sínú òbò ẹ̀. Olórí burúkú Ṣíkẹ́, àwa wí tán, wọ́n ń celebrate ẹ. Mo rí èèyàn kan tó ń sọ pé ẹ time ló jẹ́ kí Ṣíkẹ́ gbé orin jáde o. When did we make abnormal things normal in Nigeria? Why? When? Please, everything should not be cruise. Because once you are supporting Chike, another, you are encouraging, you are enabling many men, many boys, because Chike is a boy. You are encouraging many boys to start sleeping with people's wife. It is an abomination. Chike might think he's enjoying it, but I can assure you that is the beginning of Chike's downfall. So please, ẹ jẹ́ ká panupọ̀ ká bá Chike wí, nǹkan tí Chike ṣe ò dáa. Kò sẹ́ni tó ní kó má dóbò, kò sẹ́ni tó ní kó má dó nípa. Ṣùgbọ́n kò ń ṣe ìyàwó níyàwó. Wọ́n ní ká ẹ fi ọ̀rọ̀ ṣírò ara yín, ẹ̀yin tẹ́ ẹ celebrate ẹ̀. Kẹ́ wo bó ṣe máa rí. Frank Edoho, àgbàyà, working corpse father, dead bitch father, useless, irresponsible man. Ẹ àlóhùn lẹ máa rí lórí Twitter láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ ti mọ̀ pé kò níṣẹ́ náà ni. Frank Edoho, olórí burúkú tiẹ̀ náà. Wọ́n ní gbogbo aṣẹ́wó Lẹ́kì ló ti dó tán. Wọ́n ní gbogbo gbogbo gbogbo. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ bá mi pè yá àbíkú. This is coming from a place of love. Ẹ mọ lady tó máa ń pè ní Monimos yẹn. Ẹ bá mi tag ẹ. This is coming from a place of love. Àwọn ò kí ń búyàn bí. Ṣùgbọ́n mo mọ̀ pé nínú òótọ́ tí n bá sọ, wọ́n máa ń mú lò. Ayíyé iye ọmọ ànígà ṣàpòpò, ọmọ ànígà ṣàpàpà. Music you don't need to enter your body before you dance. Music is not need to enter your body before you dance. Èmi náà wọ́n para mi ò yá. Ṣé bọ́ ṣe kọ́ nìyẹn? Ọmọ ànígà ṣàpòpò, mo máa tú orin ẹ̀mí ní kọrin ẹ̀ mọ́. Ọlá Mohbad mo fi ń kọrin. Nonsense. Ọmọ àlè játijàti. Báwo ṣe máa dóyàwó níyàwó? Ẹ fún mi nọ́mbà Ṣíkẹ́ kí n pè é. Ẹ fún mi ní nọ́mbà Ṣíkẹ́ kí n pè é. Olórí burúkú tó bá ti ń fún yàn crying shoulder yẹn, òbò shoulder ló ń wá, òbò ló ń wá.
Crying shoulder, olórí burúkú. Ṣé a sọ fún ẹ pé Ìdòwú ò ní shoulder? Olóṣì. Ó wá ń ṣe, ó ń ṣe fine boy, fine boy náà dà. Ìwọ tó dàbí àwọn tó lọ fi ṣọmọ ọ̀dọ̀ nínú eré Nollywood, tí ò bá ń ṣe orin òṣì tá à ń gbọ́ kiri náà, tí ò bá ń ṣe orin òfò tá à ń gbọ́ tí ò ní mí ní èwo ni ayé iye. Ṣé irú ṣíkè yìí àwa popular ni? Ẹ ò gbọ́ ọdún lọ sópin o, bàbá rere, ò gbọ́ yẹn. Kádà ń gbọ́ yẹn sìn. Irú ṣíkè yìí ò ní máa dóyàwó níyàwó. Ọdún lọ sópin ní May, ní May. Ẹ bá mi pe Monimus. Àwọn ò bá yàn já o. Nǹkan tá bá dẹ̀ rí la máa ń sọ. Nǹkan tó bá ti gbé wá sórí social media, a máa advice àwọn èèyàn ni. Advice la fẹ́ fún àwọn èèyàn, àjà. Ṣé ń gbọ́ mi? Monimus, congratulations. I saw Monimus àtọkọ ẹ̀, wọ́n fi wọ́n joyè. But mo notice nǹkan kan. Monimus, this is coming from a place of love. I will advise you. Your husband needs to go and diet. I will tell you for free. Ọkọ ẹ̀ kọ́lé, ọkọ ẹ̀ kọ́ hotel. Monimus, your husband needs to go and diet. I saw your husband granting an interview yesterday, and I can hear his breathing. The way your husband is breathing, I can tell you for free, he needs to go on Mounjaro. He need, if he cannot go on his treadmill, Monimus, èmi ò bá ẹ jà ó dẹ̀ lè bú mi, mi kúkú ní dáa yín lọ́yẹ̀ kúkú tí mọ̀ mi. Ẹ máa bú mi bú mi, màá tún bá yín post ẹ ni. Monimus, this is coming from a place of love. It is just pure love. Because kò ní dá kó níṣẹ́ ṣiṣẹ́ sílẹ̀ ká wá gbọ́ pé a ò fẹ́ kó lọ, àwa ò fẹ́ o, àwa ò fẹ́ níwòyí o, a ò fẹ́ kó. Báwo lọkùnrin ṣe máa kọ́lé tó máa kọ́ gbogbo ẹ̀, tó máa wá dàgbà, tó máa gbádùn? Bọ́dá yẹn ti tóbi jù, he needs to diet. Ẹ wo lórí burúkú olóko kékeré bí oko carrot náà, Cubana Chief Priest. Ẹ rí pé Cubana Chief Priest ti ń gba Mounjaro ni, ó ti ń diet because kò ní dí ọ̀la tó máa sọ pé èèyàn lówó tó ní gbogbo ẹ̀, nǹkan kan wá pa wọ́n. I was listening to his interview yesterday on Biola Orishile, and he was breathing the way he was. He said, "No, me look sílẹ̀," because what is sanra débi báyìí? What is sanra débi báyìí? I am telling them from a place of love because ó ti ṣe mí náà rí. That was why I went on Mounjaro. Health is wealth. Kò ní ìdíkà rí bí èmi, Uncle Monimus, kò ní ìkẹ́ rí bí èmi. Ẹ kàn lè take like 10 kilogram, 20 kilogram off your body. Ẹ̀yin kan máa feel ẹ̀. Ẹ ti sanra débi báyìí, ẹ ti ikùn yín ti débi báyìí. Mi ìbú yín o, ẹ má bu Uncle Monimus mi báyìí o. Wọn tiẹ̀ bú bọ̀dá yẹn, bọ̀dá yẹn ó máa kó ń kọjá yìí ẹ̀ ń tiẹ̀. But òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Nigerians, I don't know. Ayé àtijọ́ wọn ní ẹ tó yọkùn ní kẹ́ gbówó fún. Wọn gbówó fún ẹ tó yọkùn mọ́, lẹ́pàá ló ń gbówó fún sí. Kí lè wọ́n bí mo ṣe lọ́ lọ Mounjaro? Mounjaro cost me fortune, but I don't mind because ìlera lọ́rọ̀. And gbogbo abẹ́rẹ́ tó fi ń tírìn sí. Àbí Monimus ń travel náà, kó travel wá bí kó wá bọ́ kọ ẹ̀rọ abẹ́rẹ́. Mo wá wo bọ̀dá yẹn lánàá, wọ́n náà kó tẹ́lì púpọ̀, wọ́n kó tẹ́lì ńlá, wọ́n kọ́lé, wọ́n fi wọ́n joyè. Wọ́n wá ń mí lókè lókè. Wọ́n ti fi mí joyè lánàá, wọ́n bá a sọ lọ, wọ́n bá ṣe ah no, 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 Uncle Monimus, èmi ò bú yín o, ẹ lọ jò, ẹ lọ jò, kẹ́ lè enjoy owó yín because ẹ dàgbà, ẹ dàgbà, kẹtẹ wá dàgbà gan, arúgbó gan ò tọ́ra mọ́, arúgbó ò sanra mọ́. Uncle, ẹ lọ jò. It is mi mọ bẹ ṣe máa satisfy Monimus gan nulẹ̀. Wàhálà ìkẹṣe doggy gan kò lè wọlé, kò lè wọlé. Ṣọbọlọ ṣọbọlọ ló bàbá ṣe kẹṣe doggy kò lè wọlé. Coming from a place of love. Ta ló tún kù kó bọ́ sí straight line? Ta ló kù kó bọ́ sí straight line? Ọjọ́ tí ń lọ. Ta ló tún kù? Esabod, kí ló ṣe? Ṣó ti kú ni? Esabod ti kú. Kí ló pa? Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká sọ̀rọ̀ àṣànà. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ àṣànà. Mo gbọ́ tán sọ pé Dàdím, mo ń bọ̀ wá sọ̀rọ̀ lórí burúkú Dàdím yẹn. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ àṣànà sílẹ̀ náà. Ó dàbá àwọn kan fi ti ń tweet ọ̀rọ̀ àṣànà yẹn. Mo gbọ́ tán sọ pé ìyá Mohbad náà, olórí burúkú ìyá Mohbad. Wọ́n ní ìyá Mohbad Wọ́n ní òun náà lọ put letter sí court. Ẹ̀gbọ́n mi ṣá, wọ́n ní ìyá Mohbad lọ put letter sí court, ipò òun náà fẹ́ gba royalty Mohbad. Wọ́n wá béèrè lọ́wọ́ ìyá Mohbad pé ṣó deserve royalty yẹn? Ìyá Mohbad tó ti lọ, àbẹ̀tí bàbá pọ́n ní ìyá Mohbad rice lọ fi tàn dó tó lọ fi ọkùnrin míì. 10 years I no see mommy, 10 years I no see mommy. Lóhùn òkè ni Mohbad fi kánjọ́ náà. 10 years I no see mommy. Ìyá Mohbad ṣàbẹ̀ pé ká sọ pé ìlú yìí ni àwọn people ìwà tóun bá tiẹ̀ fẹ́ arrest gbogbo wọn tẹ́lẹ̀, wọ́n ti rí motive tí gbogbo wọn fi pa Mohbad. The motive is about Mohbad's property, Mohbad's royalty. Ṣé rántí pé mo sọ fún yín ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ justice for Mohbad? Mo ní Àṣànà secretly, òun àtàdúrà, wọ́n lọ sí court ní 2024. Ṣé rántí? Lọ́ọ̀yà bàbá náà confirm ẹ̀ later. Mo ní wọ́n lọ sí court ní 2024 tó fẹ́ lọ gba royalty Mohbad, but wọn ò fún wọn. Ṣé rántí tó mo sọ pé wọ́n gbé Naira Marley lọ sí court? Now ìyá Mohbad náà wá lọ gba lọ́ọ̀yà, òun náà wá lọ sí court, ó lóun fẹ́ gba ẹjọ́. Ìyá Mohbad olórí burúkú tí ò lè fi gò kọ́ ó, aṣíèrè, aṣíèrè, aláyé bàjẹ́, tó mọ nǹkan tó pa ọmọ ẹ ìtorí owó tí Àṣànà fẹ́ fún ẹ. Àṣànà, ó máa ṣọ́kú mọ́ ìyá ẹ lójú ni o. Àṣànà, mo rí tó ń sọ fún lọ́ọ̀yà bàbá Mohbad pé ó máa gbé lọ court, ó máa fún ẹ evidence. Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Sórí pé literate ní Àṣànà. When the lawyer was talking, the lawyer was referring to CTC. According to the CTC, all what the lawyer said is in the public domain. And you, this Ashana, ìwọ tó yẹ pé lórí burúkú, sperm Frank Edo, sperm Frank Adó nípa ó ti kó sí gbogbo ọpọlọ ẹ, ó mọ nǹkan kan. You are just a daft little brat. Olórí burúkú, ọmọ ọmọ òfò, ọmọ òfò, ọmọ tí ò lálùbáríkà. Ó wá sọ kọ́ lọ́ọ̀yà yẹn, máa fi wọ́n ẹ bí ṣe jẹ́, máa fèkó wọn ẹ̀, kò ní dá fún ẹ. Mohbad tó lè pa ló ti pa yẹn, jẹ́jẹ́ ló máa pa mọ́. Tó bá tún rí ẹlòmíì palẹ́kọ̀ọ́ yẹn, ìwọ gangan ló máa kú tẹ̀lé. Kó tó wá sọ pé ó fẹ́ pa ẹlòmíì, Àṣànà, ìwọ gangan ló máa kú. Mò ń gbọ́ tó ń sọ fún lọ́ọ̀yà yẹn pé, lọ́ọ̀yà bàbá pé máa fèkó ń ẹ̀, kò ní yẹ. Mohbad ló stupid, ló dìdì rìn. Mohbad ló gọ̀ fún ẹ. Àwọn ẹbí Mohbad ló gọ̀ fún ẹ. Ìwọ tó jẹ́ kó ti wà ní 6 feet pẹ̀lú Mohbad, kó ti fi ayélujára, kó ti fi pa ẹ́ dànù, kó mi ti wú, kó ti wú sínú òkun ẹ, kó ti kú sí títì, kí àwọn ajá ti máa jẹ òkú ẹ. Tọ́lá ti lọ fi ẹ́ ní àìlálá ni ò ní ní effrontery láti máa sọ pé fún lọ́ọ̀yà bàbá pé o máa sue ẹ̀ sí court. Kò ní yẹ, kò ní yẹ àwọn alátìlẹyìn. Olórí burúkú, ọmọ olóṣì, àfòbòjagun of Lekki, aṣíèrè, aláyé bàjẹ́, ọmọ òṣì, àwọn apọkọjáyé. Eléyìí àti ìyàwó Frank Edoho, colleague ni wọ́n, senior colleague ni wọ́n. Wọ́n máa dókó mọ́ wọlá. Kí ni ìyàtọ̀ òun àtà? Ṣebí difference ìyàwó Frank Edoho ni pé kò pa ọkọ. Àṣànà pa Mohbad, ó gbọ́mọ àlèwálé, ó pa Mohbad. Ibo lẹ gbé placenta sí? Olórí burúkú tó sọ pé òun mọ̀ ń pakú Mohbad, ta ló gbé placenta fún? Ó ní placenta ló gba placenta. Ọ̀ní of Ifẹ̀ lẹ́ni ìsìn, first wife ẹ̀ bíbejì, Ọ̀ní ló gba placenta. Ta ló gbé placenta Liam fún? Ta ló gbé placenta Papa Lolo fún? Eyín ọ̀ka, ta ló gbé placenta ẹ̀ fún? Ó wá ní "My husband, my husband." Olórí burúkú tó ń fi ọkọ tó fi ń pe husband. Ta ló gbé placenta fún? Olóṣì, ọmọ ọmọ òfò, olórí burúkú tó sọ DNA, tó sọ ti death sentence. Àbí Ọ̀ní of Ifẹ̀ ó bí ìbejì lẹ́nìí? First wife Ọ̀ní of Ifẹ̀ ó bí ìbejì lẹ́nìí. Ọ̀ní ló gba placenta, bó tẹ̀ jẹ́ pé mo sí ń bẹ̀. Ọ̀ní ló gba placenta. Ẹbí Àṣànà pé ta ló gba placenta Àṣànà? Ta ló gba placenta Mohbad? Mohbad náà wá ní ẹ daddy mi, mo gbé placenta yẹn wá mọ́. Àṣànà ti gbé placenta yẹn lọ, ó lóun máa lọ rí mọ́lẹ̀. Àbólórí burúkú ni ẹni Àṣànà. Kò ní yẹ, kò ní yẹ àwọn alátìlẹyìn. Gbogbo àwọn tó gúnyán fún ẹ tó ní tọbi òṣòro, kò ní yẹ wọn. The end will justify the means. Ayé ẹ máa bàjẹ́ ni. Tí táyé ò bá bàjẹ́, kó pè mí lọ́mọ àlè. Òròbówó nìkan ló fi ń ṣe ni. Ó máa kúkú oró ni. Jùmọ̀kẹ́ ìyá ẹ, ó máa fojú sunkún ẹ, ó máa fara gbàwẹ́ ẹni, ó máa gbé ẹgbìn bí iṣu ni. Bí bàbá Mohbad ṣe sin ọmọ ẹ, bí Jùmọ̀kẹ́ ṣe máa sìn ẹ́ nìyẹn. Olórí burúkú, ó wá bọ́ta, òun alẹ̀ mọ́ lọ́ọ̀yà. Ṣé lọ́ọ̀yà tí wọ́n rí yẹn ó jọ olórí burúkú, olórí burúkú bàbá òfò tí gbogbo ṣòkòtò ẹ̀ máa há sí lábẹ́ fúnfún tó dàbí olórí burúkú yẹn? Ṣé ó jọ lójú ẹ̀, àbí ó jọ lọ́ọ̀yà olórí burúkú ènìyàn ṣòro tó wà níbẹ̀ ẹ́? Ṣòro bójọ́ ṣòro pé lọ́ọ̀yà yẹn kò wọ́n yà láyà ẹ̀. Olóṣì ọmọ, ọmọ òfò, ìyá Mohbad olórí burúkú.
Ta ló advice wọ pé kó lọ gba royalty? Anyway, lọ́ọ̀yà tó yìn lò lọ́wọ́lọ́wọ́ ẹ̀, mo ń gbádùn ẹ̀ lọ. Ta la tún fẹ́ sọ̀rọ̀ ẹ̀? Ẹ ti kọ gbogbo nǹkan lẹ́ǹkan mi tiẹ̀ tí wàá mì sẹ̀. Ọ̀rọ̀ kí ló ta tún fẹ́ sọ? Àṣànàmọ́ ò tí kúrò lọ́rọ̀ tiẹ̀ o. Máa pe best caller tó máa wọlé wá, tó máa wá sọ̀rọ̀. Mi tí ráyè tiẹ̀. Kí la fẹ́ ṣe ná? Ta la tún fẹ́ sọ̀rọ̀ ẹ̀? Ok, ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ kan, mo ń bọ̀. Ẹ bá mi tag ìyá àbíkú. Ìyá àbíkú, olórí burúkú ni ẹ o. I want you all to listen attentively, please. Listen attentively. And I want you to share this video. Ẹ bá mi listen attentively. Ṣé rí, mo máa ń sọ nǹkan kan láyé yìí. Tí èèyàn bá ti wà tó jẹ́ pé gbogbo life ẹ̀, it depends on to validate, to make a validation on social media. I'm coming to Daddy, I'm coming to VDM. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ olórí burúkú onígbèsè ìyá àbíkú yìí. Màá wá sọ̀rọ̀ Daddy, ẹ má worry. Now, ṣé gbogbo yín rántí last month tó lọ gbé fake court letter? Ṣé rántí tó gbé fake court letter, tó sọ pé òun gbé mi lọ sí court? Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi sọ hi tẹ́ bá rántí. Ìyá àbíkú ni mò ń sọ o, tó gbé ọmọ àlè lọ fún Láńrè Tẹríba. Ẹ tètè bá mi sọ hi tẹ́ bá rántí, mo mọ́rọ̀ lọ síbì kan ni. Ṣé rántí tó gbé fake court letter, ta disgrace ẹ̀, ta yẹ̀yẹ́, tí mo ń pè ní Barry Wonder? Ṣé rántí ìgbà tó rí pé I expose òun níbẹ̀ yẹn? Ẹ mọ̀ kọ́tọ́ ọmọ lórí burúkú ìṣe. Wọ́n máa ń pe kinní kan ní HM Court, HM Court and Tribunal Services nílùú yìí. Anybody can access it, kò sẹ́ni tí ò lè lọ síbẹ̀. Ìgbà tó rí pé a cast òun ipe fake court letter ló gbé jáde, ẹ mọ̀ nǹkan tó wá ṣe? Ó wá lọ sí HMRC court, ó lọ kọ́ sí court. Ẹ wò, anybody can access it, kò dídán kó jẹ́ pé lọ́ọ̀yà nìkan ló lè access it. Ṣe rí ọmọ olórí burúkú yìí, ó ti ń jalè ọjọ́ tipẹ́. Wọ́n ní Ọlá Oyèbọ̀dé, ó ti ń jalè ọjọ́ tipẹ́. Mo dispute tó sọ pé olórí burúkú yahoo yahoo ló ṣe. Ó dẹ̀ ṣe náà, ilé ẹ̀ fi ń rùn tọ̀ ni, ó fi ń jẹ gbèsè kiri ni, ó fi ń jẹ gbèsè, kò lè dá wọn méje tọ́. Olórí burúkú, orí benefit ló wà. Ẹ mọ̀ nǹkan tó wá ṣe? Ìtorí ó fẹ́ sì prove fáwọn èèyàn pé òun gbé mi lọ sí court, ó wá lọ sí HM Court and Tribunal Service. Ṣé ń gbọ́ mi? Which anybody can access. O lè wò mí lọ́la ń sìn kó sọ pé Bukky jẹ mí lówó, wàá gbé mi lọ síbẹ̀. Ó wá lọ síbẹ̀ yẹn. Ṣé ń gbọ́ mi? Ó wá lọ kọ́ síbẹ̀ pé òun fẹ́ charge mi ní £6,000. Kí ni reason tó sọ pé òun fẹ́ charge mi £6,000? Gbogbo ẹ̀ ní máa gbé síta fún yín. Olórí burúkú sọ pé èmi ń pe òun níyà àbíkú. Ó kọ oríṣiríṣi síbi ṣẹtiri, gbogbo ọ̀rọ̀ tó pa, gbogbo ẹ̀ ló kọ síbi. Máa lẹ gbogbo yín máa rí. Ó wá nítorí gbogbo eléyìí ṣẹ́rí, ó ní ó claim £6,000, ó ní kí n san fóun. Olórí burúkú tí ò ṣiṣẹ́. Meanwhile, ẹ má gbàgbé o, Àbíkẹ́ náà tó parọ́ mọ́mọ́ Àbíkẹ́ níjọ́sí, ó gbà Àbíkẹ́ náà lọ sí kóòtù yìí, kóòtù gbé ṣépè iná lólórí burúkú. Ìwọ tó sọ pé kó lọ máa gbálẹ̀ ọjà, ó tún ní effrontery láti gbéyàn lọ sí court. Ẹ má gbàgbé o, òun anybody lè gbéyàn lọ sí court ní bíbáyìí, kò ń ṣe ní bíbáyìí, sorry. Nǹkan tó sọ pé òun ṣe fún mi, you can access it. Tó bá ń gbé bíbáyìí, ó kàn lè wọnú ibẹ̀ kó sọ pé ó fẹ́ gba 5,000 lọ́wọ́ Bukky Jesse. Ẹ gbọ́ mi? Ṣé mo reason tó fi lọ ṣe kínní? Ó fẹ́ wá fi wọn àwọn èèyàn, ó fẹ́ wá fi wọn àwọn èèyàn lórí social media pé, ṣé ń gbọ́ mi? Yes, ó ní òun fẹ́ gba 6,000 lọ́wọ́ mi ìtorí pé olórí burúkú tó kọ́kọ́ bú ọmọ mi, tèmi náà wá bú ọmọ ẹ̀. Olórí burúkú, ṣé mo parọ́ ọmọ ẹni? Ṣé ò gbọ́mọ sí ni? Ìyá àbíkú, ṣé ò gbọ́mọ sí ni? Ṣé ò gbọ́mọ sí? Àbó òbímọ méje fún bàbá mẹ́fà? Ìyá àbíkú, olórí burúkú, ọmọ òfò, àbí tó ò máa hunú ilé ẹ, ṣòrówó ṣayé ni? Ṣòrówó jẹun ni? Mo ní remnant ló ń jẹ́ ìlú òyìnbó, òrówó ṣayé. Olórí burúkú, olófo. Ó fẹ́ wọṣọ bí èmi, ó fẹ́ wọ gold bí èmi, ṣùgbọ́n kò lè ṣiṣẹ́. Jobless, olórí burúkú, ọmọ òfò. Bí ìyá ẹ̀ bó ṣe gbé ọmọ ẹ̀sìn, ìyá ẹ̀ máa ṣe gbé ẹ̀sìn. Ìyá àbíkú, ẹ gbọ́ mi ṣá? Àná ó ṣerú ẹ̀ fún Àbíkẹ́, ó ṣerú ẹ̀ fún Àbíkẹ́. Ìgbà tó dé kọ̀tọ̀, Àbíkẹ́ ní kò ní yẹ. Àbíkẹ́ náà bá counter sue ẹ̀ ipe kó san 10,000 fóun náà. Bí kóòtù ṣe dẹjọ́ nù nìyẹn. Ó mọ̀ ẹ́ pé òun ò lè win ni o, ó mọ̀ ẹ́ pé òun ò lè win ni o, ṣùgbọ́n kí ló tó ṣe lọ kọ́? Ẹ gbọ́, Ó fẹ́ wá fi show àwọn olórí burúkú tó ń follow ẹ pé mo sọ fún yín pé mo gbé lọ court. Ẹ má gbàgbé o, kò ń ṣe lọ́ọ̀yà o, lọ́ọ̀yà kan ló kọ́ o. Anybody, ìwọ tó ń wò mí tó jẹ́ nǹkan kan, o lè wọnú website àwọn people yìí, kò lọ kọ́ síbẹ̀ pé èèyàn jẹ́ lówó. Kí ni Abisola ń sọ ìdè what CCJ for who? For who? For who? Bíyá ló mọ nǹkan tó ń bọ̀ fóun. Ẹ má worry, má wá sọ fún yín tó bá bó bá ṣe ń lọ. CCJ for who? For who? No, gbogbo nǹkan tó kọ síbí, èmi ò lẹ́fídẹ́ǹsì. Olórí burúkú ni ìyá àbíkú. Àló máa fayé ìsílẹ̀ fún mi lọ ni. Tó o bá kú kémi tó kú, tí o bá kọ́kọ́ fi ayé sílẹ̀ fún mi lọ, kó pè mí lọ́mọ àlè. Ìyá àbíkú, àní nǹkan tí máa fojú ẹ̀ rí. Olórí burúkú, ọmọ ọmọ òfò, olè olè. Ṣèbó ní mo lówó ni? Kí ló yẹ tó wá claim 6,000 lọ́wọ́ mi? Kò ní yẹ. Àní bó ṣe bá Àbíkẹ́, bó ṣe ní Àbíkẹ́ náà ó claim 6,000 lọ́wọ́ Àbíkẹ́, Àbíkẹ́ náà bá counter sue ẹ̀. Àbíkẹ́ ní Àbíkẹ́ náà bá counter sue ẹ̀, Àbíkẹ́ náà bá claim 10,000. Olórí burúkú ọmọ. Ìgbà tí ò ṣiṣẹ́, tó bá ṣiṣẹ́ ni a máa waste taxpayers' money. Ẹ má jẹ́ gbàgbé o, ẹ má jẹ́ kó bọ́ta wá sọ fún yín pé òun ti gbé mi lọ court. Ìwọ tó ń wò mí sẹ́, lọ sí website yìí, HM Court Tribunal Services. Lọ sí website yìí. Ìwọ gan o lè sọ pé Sábọ̀dù jẹ́ lówó, fẹ́ claim 6,000 lọ́wọ́ ẹ̀. O lè sọ pé BJ jẹ́ lówó, fẹ́ claim 10,000 lọ́wọ́ ẹ̀. So nǹkan tí kóòtù máa ṣe ni pé kóòtù máa sọ pé kẹ́ wá. Ṣé ń gbọ́ mi? Kóòtù máa sọ pé no, kóòtù máa kọ́ sọ pé bí wọ́n lè meditate. Kóòtù ò mọ̀ sí bí yóò ń parọ́. Ṣóyè yín? Tàbá wá lọ sí kóòtù ń sìn, oníkálukú máa present nǹkan tó ní náà, máa fi mọ̀ pé onírọ́ ni. Bí olórí burúkú gbàgbé pé gbogbo nǹkan tó ṣe fọ́mọ mi láti day one 2016, ó yìí wà lọ́wọ́ mi. Kò ní yẹ ìyá àbíkú. Ìyá ẹ̀ máa gbé ẹ̀sìn gbẹ̀yìn bó ṣe gbàkọ̀ bí ẹ̀sìn. Ìyá àbíkú, ìyá àbíkú, ó máa gbé gbogbo ọmọ owó ẹ̀sìn ni. Olórí burúkú ọmọ, dirty monkey, olóṣì. Ìwọ kọ́ ni Jókòtadé fipá yẹn. Fídíò tí Jókòtadé ṣe fún yẹn, mo máa wá play ẹ̀ fún gbogbo yín kẹ́ mọ orí èèyàn tí ọmọ olórí burúkú yìí jẹ́. Ọmọ òṣì, àtọrọ bára bára, bẹ́gibẹ́gí. Ṣé ń gbọ́? Wọ́n ní we have that type of court in America. Á dà fún yín, olórí burúkú. Just because ó fẹ́ wá ṣọ́ àwọn tó wà lórí íńtánẹ́ẹ̀tì pé òun sọ fún yín pé òun gbé lọ court, ìtura àti bọ́ọ̀sì fake fake court letter tó kọ́njọ sí. Kò ní yẹ, kò ní dá fún ẹ. Ó mọ̀ pé mi ń ṣiṣẹ́ ni. They will put me over you because èmi ń ṣiṣẹ́. I contribute to the upliftment of this country. Liability ni wọ́n jẹ́ pẹ̀lú lórí burúkú àwọn ọmọ mẹ́jọ tó kó jọ, àwọn ọmọ òfò tí méjì inú wọn ń jalè. Ṣebí Jókòtádé sọ, Jókòtádé sọ náà, ó lọ́mọ ẹ jalè. Àbí Jókòtádé ò sọ? Olórí burúkú ọmọ, ọmọ òfò. Ó fẹ́ gba 6,000 easy. Ó 6,000 easy làwọn bàbá ọmọ ẹ sá lọ. Ló bímọ méje tí gọ́ọ̀mẹ̀ntì ń tọ́jú wọn. British government á ṣí èrè. Olóṣì, olóṣì. Ó ti lọ ṣóbò fún Ṣíkè. Ṣíkè, Ṣíkè, Ṣíkè ló bò ẹ̀rùn. Ẹni tó jí 5,000 náà, tó transfer 5,000 náà account ìyẹn ní tẹ bá rí bílí ẹ̀ ṣe ń tọ̀. Olórí burúkú àwọn tá à ń sọ náà ni àwọn dẹ̀ ló máa kọ́kọ́ bọ́ síta. I have 10 mortgage in London. I have six, six, six houses in Nigeria. Olórí burúkú tó yẹ pé short time hotel lèṣèlú fi ẹ́ sí fún 2 weeks, wọ́n wá lé ẹ kúrò ńbẹ̀ ni. Èṣèlú fi ẹ́ sí short time hotel, hòtẹ́ẹ̀lì 5,000 ní Ṣàǹgíṣà lèṣèlú fi ẹ́ sí fọ́sẹ̀ 2. Ìgbà tó wọ́wọ́ demurrage lọ́wọ́ lé ẹ bọ́ta ń bẹ̀. Olórí burúkú, ó fẹ́ ṣe big girl, kò lówó. Olóṣì, big girl lórí benefit. Kò ní yẹ. Ìyá ẹ̀ máa gbé ẹ̀sìn ni. Bó ṣe gbákọ̀ bí ẹ̀sìn níyà ẹ̀ ṣe máa gbé ẹ̀sìn. Ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Mo ní jẹ́ ká ṣe challenge. Kó ọmọ méje lọ, kó ọmọ méje lọ, kó wọn travel. Mo fẹ́ wo nǹkan. Kó wọn lọ travel jẹ́ ìṣe ẹ̀rí airport. I want to see something. Olórí burúkú. Ok, má kó wọn lọ, má kó wọn lọ travel, kó wọn lọ sí Blackpool. Olóṣì, ó bímọ mẹ́jọ, gbogbo wọn ṣorí burúkú kiri, wọn ṣorí burúkú kiri London. Wọn da wọn sọ̀rọ̀ àwọn dìdààmú London. Èyí tó ń jalè ń jalè, èyí tó ń tagbó ń tagbó, èyí tó bá wọn ọmọ cocaine rú, cocaine bá wọn rù. Olóṣì, ó bímọ bẹ̀rẹ̀, òṣì bẹ̀rẹ̀, ọmọ òfò. Ìyá àbíkú, ìyá àbíkú. Bó ṣe máa bí wọn náà máa kú mú ẹ lọ́wọ́. Olórí burúkú ọmọ, ó fẹ́ gba 6,000. Olóṣì, iṣẹ́ mi ti ń wọ̀ lójú. 6,000 tí bá mo dé Louis Vuitton, mo bá báàgì tí máa fi rà. Èmi tẹ́ pé mo ń wo jewelry kan ní Gucci lọ́wọ́lọ́wọ́ báyìí. Jewelry yẹn ń wọ̀ mí lójú, àjọ ń wora wa ni. Tí bá mo débẹ̀, mi ní fi rà, mi ní máa wọ nǹkan mi. Èmi tí mo like kí n live a good life. Olórí burúkú, ẹ̀ mọ nǹkan tó wà sọ.
Ó ní tóun ò bá gba 6,000, ipe kémi lọ tàkàn náà àwọn báàgì tèmi, ipe èmi fi báàgì kan wọ̀n ní last week. Ṣe pé olórí burúkú lọmọ ẹ̀? Nǹkan tó dáhùn ṣùgbọ́n kò lè ṣiṣẹ́. Alábọ̀dé, olóṣì, olóbò yáyáyá. Ń gbọ́ wọn lọ sọ fáṣànà pé prophetess ni ẹ ò ní kúure. Olórí burúkú, olóṣì, ọmọ ọmọ òfò, ọmọ àdánù, ọmọ tí ilé ẹ̀ ń tọ̀. Ẹ máa rò bí ilé ẹ máa rò. Àní nǹkan tó sọ nìyẹn. Ó ní ẹ èmi ń ṣiṣẹ́, ó lé mi ń ṣiṣẹ́, wípé èmi ní owó yẹn. Èmi mo ní kó má ṣiṣẹ́. Ìyá àbíkú, olórí burúkú, ó máa bí wọn máa kú mọ́ ẹ lórí ni, torí olórí burúkú ọmọ ni olóṣì. Àápàdé court kan tójú ẹ máa rí gbogbo nǹkan tí mo kó jọ fún ẹ. Ìyá ẹ ò ní bọ́m̀rìn ẹ. Ìwọ lọ fọmọ ẹ̀wọ̀n wá, Àbíkẹ́ fi ọmọ ẹ̀wọ̀n, ọmọ tó da bẹ́ẹ̀ yẹn, ìwọ wá lọ gbé ọmọ Àbíkẹ́. Ó bí mo wẹ́ pọ̀ ló wà lábẹ́, ìwọ ló wà lábẹ́ péjì yẹn. Ìyá àbíkú, olórí burúkú, jẹ́ ká tiẹ̀ rọ́ ọmọ tiẹ̀. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ ló ń bú. Jẹ́ ká rí ọmọ ẹ, olórí burúkú. Gbadébọ̀ àbí kí nìyẹn jẹ́ èyí tó ń sọ̀rọ̀ tó ń kálòlò yẹn, á sọ̀rọ̀ kan, á kálòlò 10 minutes. Àwọn tó lọ ń ṣí òbò fún nìyẹn. Ìyẹn tó ugly yẹn, Adégbènró, ìyẹn tó fi 1 hour sọ God, ó wá mú òbò, òbò wá ṣẹlẹ́yà lórí social media. Olórí burúkú, ọmọ òṣì. Ó ṣe wá debunk pé mo ná ọmọ ẹ̀ ọ̀nà ẹ̀, ọmọ ẹ̀ nù ẹ̀ nà. David ọ̀nà ẹ̀ ní ọ̀nà ẹ̀ nà. Ṣèbí ṣọ́ṣà wá gbà lọ́wọ́ ẹ̀ ló ṣe ní bàbá ẹ̀ wá mu. Olóṣì, ọmọ onígbèsè. Àní ló ń sọ fún wọn pé 6,000 ló máa gbà lọ́wọ́ mi. Ẹ́ ṣé o máa tẹ̀ wá ní 6,000 kí tiẹ̀ jẹ́ lọ́tìrì? Ìwọ, kàkà kó jẹ owó mi, ègún ló máa jẹ. Olórí burúkú, olòṣì, má lọ tọ́jú ìyá ẹ̀ tó wà lórí wheelchair. Wọ́n ní ìyá ẹ̀ ti níjà another wheelchair, ó ṣe lọ rà á fún olóṣì. 6,000 mi ló fẹ́ fẹ́ ra wheelchair fún ìyá ẹ̀. Olóṣì, ọmọ olórí burúkú, ọmọ òfò, ọmọ tẹ́nìkan òbí, olòṣì. Láńrẹ́ ní kó wá ṣe DNA. Láńrẹ́ Tẹ́ríba ti sọ fún mi, ó ní òun ní kó wá ṣe DNA, ò rí DNA ṣe. Olóṣì, ẹ̀gbọ́n àṣàdà àwí tó ó ní dàda lòun, ó ṣe láyọ̀ láyọ̀ bá lọ bá mi gbé wèrè ní dàda lòun. Ìgbà tó máa gbé wọn kò sí dàda, ó parọ́ kú. Sandos Grandicious, àbí kí ló máa ń pè òyìnbó yẹn, grandicious, grandicious, òun ló ń bọ́ ọmọ yẹn jà. Ó ní mental health problem. Ẹ̀gbọ́n mi ṣá, olórí burúkú, ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ tiẹ̀ yẹn. Dàdím, ẹ bá mi pé dàdím. Ṣẹlẹ̀ àwọn èèyàn láyè, people are wicked, people are wicked. Ṣé gbogbo yín mọ ẹni tó ń jẹ́ dàdím? Ẹ mọ ẹni tó ń jẹ́ dàdím? Tẹ́ ẹ bá mọ̀, máa fi wọ̀nyí. Mo ń bọ̀, máa fi ẹni yẹn wọ̀nyí. Ẹ máa ti come across ẹ. Dàdím yẹn, ó máa ń ṣe food content lórí Instagram. Ṣé mọ̀? Jaskaro ló ń jẹ́. Ẹ jẹ́ fi wọ̀nyí, máa fi wọ̀nyí sìn. Jaskaro. Yeah, Jaskaro, máa fi wọ̀nyí sìn. Yeah, ṣé rí bọ̀bọ̀ náà ni? Ẹ lè má mọ̀, but òun ni, òun ni. Ṣé mọ̀? Ó máa ń ṣe food content. Ṣé mọ̀? Yeah. Ṣé rí bọ̀bọ̀ yìí? Sórí ìwọ tó ń wò mí lẹ́ni, ah, mo mọ́ra mi o. Ẹni tí ò bá tẹ́ ẹ̀ bá mọ̀ mí, èmi mọ́ra mi. Èyàn ò dẹ̀ kí ń yínra ẹ̀, but àwọn tó súnmọ́ mi, wọ́n mọ̀ mí. Ṣé rí bọ̀bọ̀ yìí? Ìgbà tó bẹ̀rẹ̀ food content, ó kàn ń ṣe normally ní village ẹ̀ ni. Ṣóyè yín? So from there, ó wà consistent pẹ̀lú nǹkan tó ń ṣe. Ó dẹ̀ máa ń ṣiṣẹ́ bábà náà. So ṣé wá rí nǹkan tó jẹ́ kí content ẹ̀ dùn ni pé tó bá ti fẹ́ jẹun báyìí, neighbor ẹ̀, there's somebody neighbor ẹ̀, neighbor yẹn máa kanlẹ̀kùn, ó máa wọlé. Ó dàbí wọ́n ti jọ plan content yẹn. Ṣóyè yín? Tó bá ti fẹ́ jẹun, neighbor yẹn máa kanlẹ̀kùn, ó máa wọlé, ó máa wá bá jẹun yẹn. So neighbor yẹn, àwọn èèyàn máa ń look forward sí neighbor yẹn. Tó bá ti gbé oúnjẹ sílẹ̀, wọ́n máa ń pe neighbor yẹn látẹnu. Neighbor yẹn ṣáà ló ń jẹ́ kí fídíò yẹn dùn. Ṣó ti yé yín? That is not the bone of contention. So at a time, Ọlọ́run wá fún bọ̀bọ̀ yìí ní visibility. Davido rí, Ọpẹ́yẹmí rí, Diary of Kitchen Lover náà rí, gbogbo wọn ṣàkólábò pẹ̀lú ẹ̀. To the extent pé Davido invite ẹ̀ sẹ́kọ̀ọ́, ìpè kó wá kí òun lẹ́kọ̀ọ́. Ẹ máa gbọ́ o. Now, ṣẹ́rí neighbor ẹ̀ yẹn, wọ́n jọ máa ń ṣe nǹkan pọ̀ ní every time. As a matter of fact, neighbor ẹ̀ yẹn ló jẹ́ kí fídíò yẹn wá máa dùn, because tó bá ti gbóúnjẹ sílẹ̀ báyìí, neighbor yẹn máa wọlé. So ìgbà kan, Davido kọ́kọ́ invite ẹ̀ sẹ́kọ̀ọ́ ní early this year.
Ó dá lọ sékòó yẹn, òun àti ìyá ẹ̀ ló lọ, kò mú bọ̀bọ̀ yẹn lọ. The second time, Davido tún wá invite ẹ. Ẹ má gbọ́ o, ẹ má gbọ́ o, mo fẹ́ kẹ́ fi ọ̀rọ̀ yìí kọ́gbọ́n ni o. The second time, ó lọ sí Èkó Hotel, Davido náà invite ẹ̀ sékòó. Ṣe nígbà tó lọ sékòó yẹn, kò tún mú neighbor ẹ̀ lọ, ó mú ìyá ẹ̀ lọ, ó má búrò ẹ̀ lọ. Neighbor gangan tọ́jọ́ ń ṣe content, kò mú lọ. Ìgbà tó wá dé Èkó Hotel, ṣó ti yé yín, tó wá ń ṣe fídíò, ọ̀gá Èkó Hotel, bí àwọn chairman, bí àwọn ọ̀gá hotel yẹn, ó wá ń wo fídíò yẹn, ó ń ka comment. Wọ́n wá ń rí táwọn èèyàn, ọ̀gá yẹn wá rí táwọn èèyàn ń kọ síbẹ̀ pé, "Dadim, where is your neighbor? Where is your neighbor?" Oh, ìgbà tó wá ṣe fídíò tán, ọ̀gá Èkó Hotel yẹn, ṣe ń gbọ́, ó wá bi Dadim pé àwọn èèyàn sọ pé kí ló dé tó mú neighbor ẹ wá? Meanwhile, ẹ máa gbọ́ o, ọ̀gá Èkó Hotel yẹn ó wá send 50,000 sí neighbor ẹ̀ ipe kó máa fly bọ̀ lẹ́kọ̀ọ́, 50,000 tó máa fi wọ mọ́tò dé airport, tó máa wá fi fly wá sékòó. Sorry, manager Èkó Hotel, ṣe ń gbọ́ mi? Ẹ má gbàgbé pé gbà tọmọ yìí lọ, tí bọ̀bọ́ yẹn lọ rí Davido, tí Davido wá rí, Davido fún ní 10 million ní first visit, kò fún bọ̀bọ́ yẹn nínú owó yẹn. Ìgbà tó tún padà sílùú wọn níjọ́ yẹn, ìgbà tó fẹ́ lọ ra mọ́tò, tí bọ̀bọ́ yẹn pàdé ẹ̀, ó ní kó máa lọ sílé, kò sọ fún bọ̀bọ́ yẹn pé òun fẹ́ lọ ra mọ́tò. Now, manager Èkó Hotel ó wá send 50,000 sí neighbor yẹn ipe kó wá, kóun náà máa bọ̀, kó wá join àwọn lẹ́kọ̀ọ́. Ẹ mọ̀ pé 50,000 tó send sí neighbor bọ̀bọ̀ yìí, Dadim ló ń jẹ́. Dadim yìí, èyí tó máa ń sóúnjẹ tí neighbor yẹn máa wọlé yẹn, ẹ mọ̀ nǹkan tó tún ṣe? Ìṣe ló tún pe neighbor yẹn pé nínú 50,000 tó send, this is a guy tí Davido ti fún ní 10 million lẹ́ẹ̀mejì tí ò fún neighbor yìí o, àmọ́ nǹkan kan o, àti mọ̀ nǹkan kan gbà yẹn o. Ìṣe ni Dadim tún pe neighbor ẹ̀, ó ní nínú 50,000 tó fún yẹn, ó ní kó send 30,000 sóhun, òun máa gba 30,000 nínú ẹ̀. Olórí burúkú ló pọ̀ láyé yìí o, èèyàn wicked gan o. Ẹ máa gbọ́, ó ní kó fún òun ní 30,000 nínú ẹ̀, ipe 20,000 ní kó fi wọ plane wá. Ẹ máa gbọ́ o, ó tún wá fún ní warning, ó ní tó bá ń bọ̀, kó má ya fọ́tò ní airport. Ó ní tó bá yẹ dé, tó bá dé hotel yẹn, ipe kò gbọdọ̀ ya fọ́tò kankan, ipe òun fẹ́ rí kó ya fọ́tò àbí kó lọ pọ̀sọ̀ pé òun ń ṣe fídíò àbí kankan. Strict rules ló fún. Ṣé ń gbọ́ mi? Wọ́n wá délé padà, bọ̀bọ́ yẹn ò wá lè take ẹ̀ mọ́. Bọ̀bọ́ yẹn wá sọ gbogbo nǹkan tó ṣe fóun. Ṣé mọ̀ nǹkan tó ṣe ṣá? Bọ̀bọ́ yóò máa feel remorse, ó wá fẹ́ máa act bí pé òun ni victim, ó wá náà fẹ́ mú òun wálẹ̀. Ṣùgbọ́n inú mi wá dùn. God bless Nigerians and God bless Zuckerberg tó bá wá dá social media sílẹ̀. Àwọn èèyàn wá ń sọ fún pé sẹ́, àní neighbor ẹ, òun ló ń fún wa láyọ̀, neighbor ẹ ló ń fún wa ní joy. Meanwhile, nínú gbogbo owó tí Davido fún yẹn, ṣe pé kò fún bọ̀bọ̀ yìí ní ₦1? Ó tún wá sọ fún bọ̀bọ̀ yìí pé even at all, alpha, ó sọ fún bọ̀bọ̀ yẹn pé even at all, tí bọ̀bọ̀ yẹn bá máa ṣe content níjọ́ iwájú, ó ní kó má ṣe content òun o. Ó wicked bọ̀bọ̀ yìí débi pé this guy is very wicked, very desperate. Ṣẹ́ni tẹ́ bá ti rí èèyàn kúkúrú láyé, ojú ẹ̀ dàbí ojú gbẹ́, very ugly boy. Òun lọ sí Èkó, ó máwọn crew ẹ lọ, ó mú ìyá ẹ̀. Ìyá ẹ̀ ò sínú crew ẹ̀ o, ìyá ẹ̀ ò sínú crew ẹ̀ o. Ó mú ìyá ẹ̀ lọ, ó má búrò ẹ̀ lọ. Bọ̀bọ̀ tó wá ń jẹ́ kí content ẹ̀ dùn, ẹ wá mọ̀ nǹkan ṣá, bọ̀bọ̀ yẹn náà ti wá lọ sí page ẹ̀. Mi mọ̀ page bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn ti lọ sí page ẹ̀. Ṣé wá rí látijọ́ tó ti ṣe kinní yẹn, àwọn èèyàn tún wá advice ẹ̀ ipe kó lọ bẹ bọ̀bọ̀ yẹn kọjọ máa ṣe, ipe bọ̀bọ̀ yẹn ló ń jẹ́ kí content ẹ̀ dùn. Ẹ mọ̀ nǹkan tó ṣe ṣá? Ìṣe ló ń fi wọ́n pegi. Ìwà tó lórí burúkú Sisi Alágbo wù, ìwà yẹn lòun náà wá ń wù. Ó wá ń ṣe wọ́n fẹ́ mọ̀ wálẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń follow ẹ̀, ẹ lọ unfollow ẹ̀. Olórí burúkú ni. Davido tó fún lówó, Davido tó pè tí ò mọ̀ rí. Davido ní "We rise by lifting others", ṣùgbọ́n lórí burúkú Dadim, òun rise by bringing others down ni. He is a very selfish man. Tẹ́ bá ti rí náà, ó dàbí olórí burúkú, ó dàbí ìgbẹ́ dúdú, ó dàbí ìgbẹ́ abuké. Very ugly guy, very wicked. Bó ṣe rí níwà ìṣe rí. This is a neighbor tó jẹ́ kí content ẹ dùn. Ṣẹlẹ́yìn èèyàn láyè, inú mi wá dùn.
Bọ̀bọ́ yẹn náà ti lọ sí page tiẹ̀, òun náà ti ní visibility. Àwọn èèyàn tó follow Daddy, wọ́n ti lọ ń follow ẹ̀. Whatever you do láyé, ṣé wọ́n pé gbogbo ọ̀rọ̀ mi ó máa padà wá síbi pé mo wá ń fún yín l'advice ni. Ẹni tó bá ti rí tó nífẹ̀ẹ́ owó ju ẹlẹ́dàá ẹ̀ lọ, ẹ sá fún un. Ẹni tó bá ti nífẹ̀ẹ́ owó, ẹ sá fún un. Wọ́n ń ṣèyàn, ìkà ni wọ́n. Wọ́n ló ti flag page bọ̀bọ́ yẹn ṣá. Wọ́n náà ti mú page bọ̀bọ́ yẹn wálẹ̀. Daddy ló mú page yẹn wálẹ̀. Olórí burúkú ni, olóṣì. Nǹkan tí many of them ò ṣe ń rànú gbà nìyẹn. Jaskaro lórúkọ ẹ̀. Tẹ bá ń follow ẹ lọ, òun follow ẹ. Àkùkọ gàgàrà tí ò fẹ́ jí kékeré kọ ni, ìkà ni. So níbo ẹ ti lọ sí page, ọ̀nà ti mú page bọ̀bọ́ yẹn wálẹ̀. He's a evil guy, very evil. Àná àwọn èèyàn tún sọ fún àwọn 20 million ní Davido fún 30 million lẹ́ẹ̀mejì, kò fún bọ̀bọ́ yẹn ní ₦1. Ó tún wá ń lọ sékòó. Opportunity bọ̀bọ́ yìí ò dẹ́kọ̀ọ́ rí, kò ya fọ́tò rí. Ó tún ní tó bá dẹ́kọ̀ọ́, kó má ya fọ́tò, kó má ya fọ́tò lọ́tẹ̀l, kó má ṣe fídíò. How wicked can you be? Tó bá ṣọ́rọ̀ ẹ̀ tí ẹ̀jọ́ mi lójú ni. Olórí burúkú Dadim, you are evil. Dadim, if you don't know any, if anybody have not told you, Dadim, you are wicked, you are evil. You look like poo, you look like shit. Ìgbẹ́ dúdú bó ṣe jọ nìyẹn. Very ugly. You are ugly the way your heart is ugly. You are wicked. You are evil. And let me tell you, if you don't no, even I will advise your neighbor not to work with you again. But you will see, this is the beginning of your downfall. Because if Davido did not bring you up, how are you going to get those visibility? And you are depriving your neighbor that makes your content to be interesting. You deprive him from everything. Olórí burúkú sọra ẹ̀dọ́ olóṣì ẹlẹ́pọ̀n ẹpọ̀n ẹpọ̀n ewúju ẹpọ̀n ewújo kó ẹ lọ. Olórí burúkú àmàwọ̀ bọ́ksà ṣáà ni. Olóṣì bí òun náà ti ń dóyàwó níyàwó ní Sokoro. Ẹ bá mi tag olórí burúkú Mama P. Olóṣì. Ṣe rí Mama P yẹn? Hello trenches. Mo kórìíra ìbí ìgbẹ́. Ẹ bá mi tag Mama P àti olórí burúkú tó ní Peter from Nigeria, aṣièrè tí ò tí ì rówó jẹun. Àwọn olóòórùn, ẹ wo bí gbogbo wọn ṣe rí. They look like wọ́n dàbí Ọmọyẹlé Sowore tó ń tẹ̀lé. Gbogbo wọn look very dirty, wọ́n look unkempt, wọ́n look tacky. Ṣáwọn tó fẹ́ gbà yín lọ́wọ́ Nàìjíríà náà ni. Ẹ bá mi tag Mama P. Ẹ bá mi tag Mama P. Ṣe ni mo máa ń sọ nǹkan kan láyè yìí. Mo bọ̀. Mo máa ń sọ nǹkan kan láyè yìí. Sórí eight tẹ́lómi ní kò ní jẹ́ kó débi gíga. Gbogbo yín sọ pé ta ni Mama P, because ẹ kì í sí lórí Instagram. Ṣẹ́rí Mama P àti Randy Peters, àwọn olórí burúkú gbogbo yẹn, wọ́n kórìíra VDM gan, just because VDM is always doing better than them. VDM máa ń rí gbogbo nǹkan bó ṣe ń lọ. Ṣó ti yé yín? When you watch VDM's page, you will see where I'm coming from. Ṣẹ́rí gbogbo àwọn set of people yìí, they are enemies, they are haters. For no reason, they just don't like VDM. And that is why VDM will keep on moving higher, and that will be leading to their own destruction. Abeg gbọ́ mi. Because of jealousy. I don't want to tell a lot of story, but I will just advise them. Àgàgà olórí burúkú Agége tó pera ẹ̀ ní Randy Peters ní àṣìírí. Very dirty, ugly boy. Ìwọ ló sọ pé ó fẹ́ lọ fún Senate ní Abuja. Randy Peters, kí ló fẹ́ fi kún? Kí ló fẹ́ fi kún? I will choose all these politicians 1 million times before I will choose all you bitter exes, all you bitter people that are in competition with VDM. VDM is natural, is neutral. He has a good heart. But many of you, you are bitter, you are envious, you are jealous. Ẹ rí bẹ́ ṣe rí ni. You look like Sowore that you follow. You are visionless. You are hopeless. You have nothing to offer the youth. Irú àwọn ilé ilẹ̀ máa rí tó bá gbé owó fún lọ́la, they will change their music. They are disastrous to youth in Nigeria.
They are disasters. They are coronavirus to youth, Nigerian youth. VDM is their only threat. Anything kò bá má jẹ́ VDM. Àtolórí burúkú Mario ló àṣìírè. Ìyẹn ti dóhùn mi dóhùn mi. Ó ti dún àṣànà dún àṣànà. Ó ti dó pa. Òun ló òun àṣànà ló ń wọ̀n mú bẹ́ẹ̀ díẹ̀ sìn. Ẹ̀rí pé anything ó máa sáré bọ́ta ni. Olórí burúkú from comedian. Ó kò lálùyọ nídìí comedy náà. Ó ṣe content náà, kò lálùyọ. Àwọn olórí burúkú, ẹ̀rí bọ́ ṣe rí ni. They look like Sowore tó ń follow. Ẹ wo Sowore ẹ̀ náà, ìyẹn dàbẹ̀ tí ò jata. Ẹnu ẹ̀ máa gbẹ ṣáà ni láìsí inú harmattan. Ẹnu wọn máa gbẹ ni. Wọ́n á look haggard, wọ́n á look dirty, wọ́n á look unkempt, wọ́n á wá tẹ̀léra wọn. Olórí burúkú á wá tẹ̀lé àṣìírí gbogbo wọn wá wọ́n. Mo ní sáwọn táwọn youth fẹ́ follow yìí. They can't command anything. Wọn command respect, wọn command honor, wọn command dignity. Let me just tell you all now. Let me just burst your bubble. The more you want to come together to put your hatred on VDM, maybe you forgot what the Bible says. The Bible says, gather they will gather. But if their gathering is not of God, they will all perish. You all will perish because VDM, Ọlọ́run ló dá, kò ń ṣèyàn. VDM is an angel in human form. And nobody born of a woman can bring him down. Not millions of you, not billions of you. Let me shock you now. Randy Peters and Mama P and Sowore. The Nigerian politicians, Nigerian army, every meaningful people in Nigeria, they will choose VDM before they choose all of you because they know all of you. It is hunger that is making you calling yourself activist. It is hunger. You all are hungry, striking, dirty people. You are not genuinely fighting for the people. It is hunger. You are all hungry. That is why the people love this man, Obi. People love that presidential aspirant. Is it Obi? But because of his followers, because of people the likes of Mama P and the Peters and all these non-entities, that is why people are not supporting that man. Because your heart is full of hatred. You all are not straightforward. You are manipulators. You are liars. Liars. All those people, the politicians, even if they call Tinubu today, if they call Seyi today, to pick between you all noisemakers, you all lousy monsters, if they tell them to pick between you all and VDM, they will be happy to pick VDM. Are you not seeing something? They can't even spend one lè náwó. Ẹni kí nǹkan ṣẹlẹ̀ sí ọ̀fẹ́ lọ́mọ máa wá kiri. VDM náwó, VDM máa nọ́ra. VDM spends his money, he spends his body. Anáwó anọ́ra, he will spend his sweat. But you all, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe rí ni, you look like what you follow. Wọ́n dàbí kára kan káfi kan sanwó. I detest them with passion. Mo ìyẹn adé scarf red sórí. Hello trenches, very dirty woman, very smelly people. Wọn níṣẹ́, jobless youth. Buhari wá pè yín jobless youth, ẹ wá ní òun bù yín. Are you not jobless? Every minute, protest, protest, protest. Are you for real? Your protest ó wá ti di nonsense. If you don't stop coming for VDM or hating on VDM, ẹ máa ṣọ́kú ní gbogbo yín, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin fake activists. They are all opportunists. God bless you. Opportunists ni wọ́n. Ẹ̀yin ẹ lọ sọ gẹ̀dẹ̀ sí wọn lẹ́yìn sìn. Ẹ lọ fún wọn ní 1 billion kan. Wọ́n máa change story ni. Àwọn non-entities. If not for Nigerian politicians, ta ló mọ àwọn olórí burúkú yìí? They are not genuine activists. I want to ask them a question. Many èèyàn tó ti mú látijọ́ ìṣán sọ̀rọ̀ fún wọn. Àwọn ìkà. They are evil. And the evil speaks on them. The evil shows on them. The hatred shows on them. That's why they all look ugly. They all look unkempt. They look tacky. They look trashy. They look dirty. Àwọn olùlòṣì, tẹ́ ẹ bá fi VDM sílẹ̀, VDM is our.